Excuse me.
Oh, I'm sorry. I didn't know someone was right behind me.
Ó kú díẹ̀ kó ká sí mi lẹ́nu now.
I'm so sorry, ẹ má bínú. I didn't know someone.
It's okay.
I'm sorry. I'm Tomi Adebanjo.
Good to know.
I didn't get yours.
Mi ò rántí ìgbà tí mo fún yín lórúkọ mi.
My bad. So, what's your name?
Ọmọlọ́lá.
Wow! What a beautiful name with a special interpretation. You see, when I try to synergize Omolola, that's your name, with my name, Tomi, it gives us Tomi Lola. Wow!
Impressive.
No, apparently you're not a friendly type.
Wow. You're very smart, aren't you? Glad you could figure that out.
Anyways, you play football?
Yes, I do.
So guys, this is Jade Shola Sholanke. She's going to be our new first aider. Jade Shola, meet the team.
Wow.
Come on, come on, come on, come on. Yeah. And this is Bode, my assistant coach.
You're welcome in our midst.
Bode Jade Shola. Okay, so every Saturday, we all will be contributing 1,000 naira each for her.
Yeah, good. Good.
Beautiful first aider. I have a broken joint.
Then get yourself booked into the nearest hospital.
Coach is harsh.
Guys, she is the only lady amongst us. In view of that, I want you all to treat her like you will treat your sister.
Bẹ́ẹ̀ni, I like to respect her because she's here to be responsible for all of us.
Yeah.
Owó òde gbọ́dọ̀ dín kọ́bọ̀. Ṣé pé gbogbo ilẹ̀ agree pé a láti ní first aider after incident tó ṣẹlẹ̀ síwájú ọ̀dọ̀ time?
Yes.
It's a fantastic idea.
That's a fantastic idea. That's a fantastic idea. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín. Bí ẹ ṣe máa treat sister yín nílé ni mo ṣe fẹ́ kẹ́ ṣe máa bá mi treat Jádesọ́lá.
She would have to treat us the way she's going to treat her boyfriend, yeah?
Sure. Moses, come on. Be nice for once.
Eh? Ẹ̀gbọ́n ti fárígá.
Moses, one more word from you and you are out of this training. Do I make myself clear?
As your lordship pleases.
Well, I hope you still remember that you are under probation. One more drama from you and that is it. Because I am sick and tired of your attitude. Kí ló ń ṣe gan-an? Kí ló ń gbá gan? No, sọ fún mi, kí ló ń gbá tẹ́nìkan ò gbá rí? Ah, I know you said they miss her for the very first time and you are here displaying your madness.
Madness?
Madness!
Moses, will you shut your mouth?
As your lordship pleases.
Jẹ́ n sọ kíní kan fún ẹ. Èèyàn bí Ọlọ́run bá nìkan ni ò sí o. But irú ẹ, wọ́n pọ̀ jaburata. Ọmọ kan tó máa ń bá fún mi, ó máa ń fi pé o ti mọ̀ ọ́ tán. But I don't know what you are playing. Yes. Ò ń gbá bọ́ọ̀lù, ò nọ́gbọ́n lórí, you are nothing. Kí ló ń gbá gan? You all think this is funny, right? He's busy being stupid. I just think his stupidity is funny. It is funny, right? Talk to me.
Sorry, sir. Sorry, coach. I'm sorry, coach. Moses, be serious now. Abba.
See me this afternoon before the training, after the meeting.
Like I said, Kochi, as your lordship pleases.
All right. Everyone calm down. As I was saying before I was rudely interrupted, in a couple of weeks' time, àwọn scouts yẹn máa ti débí. Tọ́ bá dẹ̀ wá síbí, the only mission tí wọ́n ní ni pé wọ́n fẹ́ wá select the best amongst you. Not just the best, but the best among the best. So after this selection, wọ́n máa fún ẹnìyẹn ní scholarship.
Yeah.
Not only that, plus a trip To Europe.
Wow.
And everyone knows who the best is, yeah? Number one. Number one.
Moses, can you be serious for just
I'm sorry, coach.
Once again, Ms. Jadesola, you are welcome.
You lied to me.
Lied to you about what?
Your name is Solanke, isn't it?
Glad you know.
Well, henceforth, I'll be calling you Omolola because that's the name you told me you bear.
Good for you.
You don't seem to like me.
Hello? I don't know you to hate you. You know what? I have to go. Maybe yes, maybe no.
All right, Omolola. I'll see you later. Next week, hopefully.
That is not my name.
Oh, Omolola ló ń jẹ́ now, and I like it, Omolola.
Yeah, but what?
Yes! Yes, I got it. That's what I'm talking about. I made her smile. Wow, so beautiful. Damn. Oh, my girlfriend is here. I'll talk to you later. Nice talking to you. It's my pleasure. All right, bye, Molola. Take care.
Same here.
Is everything okay here?
Yes, sir.
Anyway, mo ti ṣetán àti fẹ́ máa lọ. Ṣé o mind kí n fún ẹ ní lift dáná?
No, mo wà okay. Ẹ má worry. Mo tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yìí. Ẹ̀ẹ̀kan mò ń wá changing room. Mo rí tọkùnrin but mi ò rí tóbìnrin.
Oh, change room. Ẹyọ kan ṣoṣo náà báyìí la ní. But you know what?
Okay.
Anytime tí o bá ti fẹ́ change, you can as well change in my car.
Okay, sir.
As in, màá mú kọ́kọ́rọ́ fún ẹ, wàá lè máa lọ change anytime.
Thank you, sir. Ẹ ṣé, sir.
You're welcome.
Yes.
You're welcome.
Ọlọ́run aláàánú àti olóore ọ̀fẹ́, èmi ń bẹ̀ ọ́ Ọlọ́run, gbogbo ibikíbi tí a bá fi ẹsẹ̀ wa lé, má jẹ́ àṣìlẹ̀tẹ̀, má jẹ́ àtẹ̀lé lójú. Gbogbo ibikíbi tá a bá wà mí sí jẹ́ ká bá àánú pàdé. Ibikíbi tá a tiẹ̀ wà mí sí jẹ́ àbá àánú pàdé.
Àmín lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, àdúrà wa jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín lórúkọ Jésù. Ọkọ mi, ó tí ì sùn ni.
Mo ní kí wọ́n mú báwọn mi gbọ́dọ̀ wà.
Wọ́n ní ibi drum bẹ́ẹ̀, ó wà ní drum bẹ́ẹ̀. Ọ̀tún gbọ́dọ̀. Ṣé ẹsẹ̀ yẹn ò tí ì jiná ni?
It feels much better, but mo kàn ní kí n fi pàdé ṣe wọn pé Saturday ní match.
Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run tí mò ń sìn, ìwọ ló máa win scholarship yẹn.
Àmín. But mommy, have you forgotten about Moses and Sheun?
Kí ló kàn ẹ́ pẹ̀lú tiwọn? Please let God be the judge always and don't ever limit yourself.
Limit yourself, as usual. I know, mommy. Thank you.
Ah! Ọmọ mi náà wá di olú èèyàn. Hey!
Àmín.
Ìyá Ronaldo.
Èmi nìyẹn. Èmi nìyẹn o. Wá, ṣó ti jẹun?
Yes, I had toast bread.
Ṣé ò fẹ́ yín jẹ́ ni?
Mo fẹ́ ń jẹ.
Ah, make sure kó digest kó tó lọ sùn.
Yes, mommy. Mama Ronaldo, the nutritionist. Good night.
Ọlọ́run aṣọ wa o.
Àmì Mọ́lá.
And then ó dàbí pé Mr. Bode wọ́n like ọmọ yẹn gan ni o.
Who cares? Wo, èmi sì máa try luck mi o.
Moses, you have to be very, very careful because right now ojú Mr. Bode àti Kochi ó wà lára ẹ̀ gan ni.
Orí àwọn méjèèjì ló dàrú and I'm still going to show them. Má fojú wọn máa bo.
Mi mọ̀ bóyá o notice pé ìṣe ni wọ́n lé Tómi jáde ní second half torí silly mistake tó ṣe ní first half yẹn ni o.
Mọ́rì,
Ǹjẹ́ wọ́n mọ reason tó yẹ ṣe bẹ́ẹ̀ fún un? Torí babe yẹn ni o.
wọn ò dẹ̀ lè stand to me one bit.
Exactly! That is the point. Whoa! Wow! Guess who is here, my brother?
Hi, hi.
Hi, baby.
Peter.
What's up, babe?
I'm fine. Ṣé bí wọ́n sọ pé màá gbé mi lé ni?
Ah, má bínú. And then, níbo lẹ ti ń bọ̀?
Ibo ni mo tún ti fẹ́ máa bọ̀? Ilé, of course.
Madam, Jesse tèmi dà.
Ẹ guy, ṣé sí ẹ wà ń lé yìí? Ṣé ọmọ kúkú tẹ̀lé wa lórí kó lọ gbà?
Ah, ìyẹn dàbẹ̀. Ìyẹn dàbẹ̀, jẹ́ kí n tẹ̀lé yín lọ, kí n lọ gba nǹkan mi lénìí. Mi lè sọ dọ̀la.
Ẹ bàbá, ẹ fún wọn lówó.
Ṣé o mú mi ṣeré ni? No, ṣé o mú mi ṣeré ni? Ta ló gbé mi wá jayé? Ta ló ní ká wá ṣe fàájì? I no want wahala.
E be like say craze don dey dey this your coconut head, abi?
Moses, Moses, I no want wahala. You know what? I pay for mine, you pay for yours. Shikina.
But dúró, Moses. Ó ṣe like wàhálà báyìí náà. Kí ló dé tó lè sanwó drink tẹ́ mu?
Ẹ bóyá kí wọ́n kúkú bá wa sọ́ngbà yẹn, àbí? Bàbá ọkọ ẹ ṣáà ní Peter.
Moses.
Fúnkẹ́.
Ayé mi tèmi bá mi.
Hello, bí kò má lọ́wọ́ lálẹ́ ló ṣe ṣe mí.
O ò lókun. Kí ló dé tílé ayé ẹ̀rí báyìí náà? Ah ah. Ṣé torí ẹ̀ nìkan ni wọ́n ṣe dá mi ni? Mo wà lọ́dọ̀ ẹ láti àárọ̀ wo aago. Mo tún sọ pé kí n má lọ mọ́. Ó yẹ kó so mí mọ́lẹ̀ ni.
Ẹ̀dọ̀, nice one. Jẹ
Ó jẹ́ àyẹ̀ náà yá jù.
yébà mama.
Ó yá jù.
Peter, Peter.
Ah, mọ́mì. Ẹ kálẹ́ mà.
Ó mà tó jọ́ mẹ́ta, my dear.
Ah, ó ń bá mi jà ní o.
Moses Peter.
Ń gbọ́ Peter ń bá wa jà.
Mọ́mì, ẹ̀wọ̀, ẹ má dà lóhùn o. Ṣe rí Moses, ó ti lè jowú jù. Ah, mi ìrírú ẹ̀ rí. Kò gbọ́dọ̀ rí mi pẹ̀lú obìnrin kankan àfi bí gay partner ẹ̀. Ẹ wo first aid wa, òun ló rí mi pẹ̀lú nírọ̀lẹ́ àná briefly, àti ìrọ̀lẹ́ àná yẹn ló ti ń bá mi jowú, ló ti ń bá mi jà.
Sọ̀rọ̀ ẹ̀yà ọmọ ẹ̀ comedy ló yẹ kẹ́ máa ṣe.
Èmi jowú. Èmi jowú.
Dẹ́ni.
Comedy lẹ́yìn méjì wọ́n ń jowú àbí? Ẹ ṣáà tẹ́kẹ̀ ara yín.
Yes, ma. Ẹ ṣe fẹ́ gbọ́, Mr. Bode, wọ́n lè para wọn torí ọmọ yẹn.
Lóòótọ́ ni o, Mr. Bode lè para wọn torí ọmọ yẹn, ṣùgbọ́n wọ́n ó lè para ẹ dànùdànù nítorí ọmọ yẹn. Ẹ mo mú ẹ gan ẹkùn, mo mú ẹ gan. Wo ọ̀rẹ́, má gbàgbé jẹ́ sí ẹ tí mo fẹ́ yá, ó wà very very important, bá mi dání lọ́la jọ.
O ti sọ tẹ́lẹ̀, o ti sọ tipẹ́ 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 tipẹ́.
Jẹ́ ń tẹnu mọ́, jẹ́ ń tẹnu mọ́ pé.
Ó ń dágbére fún mọ́mí bó ti ń lọ.
Mọ́mì, mọ́mì, mo ti ń lọ mà.
Ah, Peter.
Má.
Ah, ó ní sùn bí ni.
Really, mi ò ní plan àti sùn because mo ń lọ sí vigil pẹ̀lú àwọn sister mi, in fact wọ́n ti máa dúró dè mí náà.
Ok, mo lọ sí Fiji.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá o, àìsùn. Ṣé gbọ́dọ̀ wọn náà bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Friday tó yẹ pé TGIF ní fáwọn kan.
Thank God it's Friday.
Man, ẹ̀yin wá lọ wo ọ̀rọ̀ yìí kéèyàn ṣàmàdá kọ́ lọ́wọ́ rọrùn.
Ṣé òun níbo ló wà látara tí mo ti ń wà yìí?
Mo sáré wọ gym ni, mo ní kí n burn calories díẹ̀.
Calories náà dà.
Ní sùúrù, dúró náà.
Ló tó fi wá sí church lánàá? Mo pe nọ́mbà ẹ̀ tí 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 tó yẹ pé Moses ló ṣẹ̀ wá ló wá gbé tó sọ fún mi pé o mọ tí yó, o wá sùn lọ.
Ọ̀dọ̀ àwọn Moses mo wà lóòótọ́. Mọ̀mísí ẹ̀ ló discourage mi tí mi ò ṣe wá sí fídíò lánàá.
Sweet holy Jesus. Ó wá mọ títí tí tó fi yó.
Ṣéun tí ẹ owó ló mọ̀ ó ti
Sórí nǹkan tí mo máa ń sọ fún ẹ sìn. Mo máa ń sọ, show me your friend and I will tell you who you are.
Ṣéun, ṣó ṣe mọ Moses pẹ̀lú mi ni? The same university lèmi àti ẹjọ́ lọ, ọ̀rẹ́ mi tipẹ́tipẹ́ ni.
So má jẹ́ kí wọ́n lé ẹ kúrò ní ìlànà Kìrìsìtẹ́nì kó dáa. Ok, jáde ẹ̀ ti pa Kìrìsìtẹ́nì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Not everybody you listen to has your best interest at heart. Tí ẹ dúró, ṣé mọ́mì Moses yẹn, ṣé wọ́n jọ èèyàn tó jọ Christian lójú ẹ ni? Ṣé wọ́n ti máa ṣe nǹkan kan tó bá ti Jésù mu?
Ṣéun, ó dẹ̀ fi yá oníyà sílẹ̀, kí ló dé? Wo, mo fẹ́ lọ gba jẹ́sí lọ́wọ́ tó mi.
Jẹ́sí ní sùúrù, ẹ nǹkan kan máa ń bother mi, ó máa ń ponder on it. Ẹ dúró náà, ṣé wọ́n fi yíyà Jẹ́sí, ṣé wọ́n fi ṣe ẹ ni? Mo sọ pé lè tó wọ̀ ẹ́ gan-an, jẹ́ wo nọ́mbà kì í ṣe tiẹ̀.
Má tiẹ̀ yọra ẹ lẹ́nu. Èmi kọ́ mo ní Táyọ̀ lónìí, ó dẹ̀ ti fẹ́ wá gba nǹkan ẹ̀. Ẹ̀hẹ́n, kí ni mo rí tí mi ò sọ fún ẹ? Bí tí mo ti gbé ń wá ìkiri, bí Mr. Bọ̀dé ṣe ń bọ̀ látòkèrè ló ń sáré bọ̀, ló ń lé mi bọ̀, ló ń lagún bọ̀ lọ. Mo ti rò pé nǹkan gidi ló fẹ́ sọ fún mi. Gẹ́ẹ̀sì nǹkan tó béèrè lọ́wọ́ mi, níbo ni Tómi àti Jádesọ́lá wà? Kí ló dé? Kí ló dé tó ń police wọn kiri? Èmi yà sọ fún mi pé wọ́n wà ní changing room, fáwọn méjì tilẹ̀kùn mórí mẹ́.
Ṣé ìwọ rí Jádesọ́lá àti Tómi ní changing room?
Èmi ò rí Jádesọ́lá, mi ò rí Tómi, èmi fún lẹ́gùfà ni.
Àá má ṣe kà á.
Mo ti ṣe léyìí. A máa ríra later.
I hope you don't mind me joining you.
Why not? No problem. Thank you.
Yeah. But I won't bite you.
Meaning?
Ó túmọ̀ sí pé kò túraká, kò bá wa ṣeré. Why do you like keeping to yourself?
Kò sí nǹkan kan.
Àbí assistant coach ní kò má bá wa ṣeré?
Why tí assistant coach máa ní kí má bàa yàn ṣeré? Mr. Bode sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn o, àná.
Anyways, mo ní injury.
Ah.
I twisted my ankle last night.
Oh.
That was why tí mi ò ṣe perform dáadáa earlier.
Okay, èmi náà rí pé òun limp.
Yeah.
Okay.
Joshua lè bá mi wò.
Why not? Tí wọ́n ti parí lunch mi, then I will take a look at it. Yeah.
Okay, I'll be in the dressing room then.
Okay, that's fine. Okay, I will join you in the next 10 minutes. How about that?
Yeah, it's perfect.
Okay.
It's perfect. Oh. All right, take it.
Yeah. Oníbàjẹ́ mọ́. Oh, sorry.
Oh, no problem.
Are you sure?
Yeah, it's fine. I thought you weren't coming.
Oh, I'm so sorry. I had to attend to Coach Bode. Should I come back?
No, it's okay. Má worry. It's okay. But èmi ni mo kọ́kọ́ pè ẹ́. Kí ló wá dé tó kọ́kọ́ lọ ń dá Mr. Bode lọ?
Má bínú. Ṣé mo lè wo insurance yẹn?
I think Mr. Bode likes you.
I don't think so.
I know so.
Ṣé mo lè wo injury?
I have a broken heart.
Get serious here. You know what? Whenever you're ready, just give me a call.
I am serious, babes, and I'm ready.
Moses, please. Don't do this.
You like it, don't you?
Moses, stop it. Moses, you're choking me. Stop it. Stop.
Moses! What did you do? Oh! Oh! Damn it! Shit! Kò ti jẹ́ kọ́mọ yẹn lọ sí. Jọ kí ló wá kiri? Sọ fún mi kí ló wá kiri?
And what were you trying to do to the girl?
And what is your business with that? Sọ fún mi. Learn to mind your business.
Please.
Please don't report him to Kochi, please.
Kí ló mi fẹ́ kí n má report ẹ? The guy tried to rape me.
No, he said he was only playing with you.
Why are you protecting him? Why?
Please, let's talk this out. I am not. Let's talk this out.
You saw what he did and you're trying to twist the whole thing.
Yes, I saw what he did, but...
But what? Obviously, you guys are birds of a feather.
No, it's not what you think. I just don't want Kochi to hear about it. Besides, the scouts are coming in pretty soon.
Oh, the scout. Tommy, what about my own safety? You're meant to be my friend, for goodness sake. Why are you like this?
I am your friend.
No, you're not. You're not.
I am your friend.
No, you're not.
See, I spoke with him already and he said he will apologize to you.
I don't need his apology. I don't. No.
Omolola, I'm sorry.
You think this is a joke, don't you? Huh?
Okay, I'm sorry, Jade.
Better.
Jaisola.
Oh, Kochi.
Well, guys, gẹ́gẹ́ bá ṣe mọ̀ tẹ́lẹ̀ pé ọ̀la la expect àwọn scouts wa. But as it stands now, that is not certain. Okay? But also, be that as it may, I want everybody to be here by 4 p.m. tomorrow. Our number wa banlé, kò yẹ kó máa débi kó máa dóde wa. All right?
Yes, sir.
All right?
Yes, sir.
Sir.
Yes.
Sir, we cannot make it by that time, sir.
And why is that?
I need church program, sir.
Yeah, we attend the same church, sir.
Yeah, of course, I know that. But 4:30 tomorrow, okay now. The match doesn't start until 5 p.m.
What is it? Certain, sir.
4:30 there.
Coaches, these people fuck up o. I know what I talk o. Baba, ẹ jẹ́ ká correct here o.
Boy, kí ni problem ẹ now? What's your own?
Okay, we shall see.
See you all tomorrow.
Siko.
You're all free to leave. Except Tommy, Jade, and Moses.
Number one.
Gbé fún.
Number one.
Gbé fún.
Number one.
Gbé fún. After you na me o. Gbé fún.
Number Number one.
Gbé fún.
Number one.
Gbé fún. After you na me o.
That is sexual harassment and it is not allowed in my team.
Sir, I was only playing with her.
Moses, can you listen to yourself? Irú erékeré wo nìyẹn? You tried to pull off a top and then grab her by the neck. Yes or no?
No, I did not.
Jade.
Sir.
Is he telling the truth?
Sir, he's lying. He tried to force himself on me. Tommy was there. Ask him.
Tommy.
Yes, Coach.
What actually happened?
Sir.
Mo ní kí ló ṣẹlẹ̀ gangan?
Actually, when I walked in on them, Jade was already leaving. So mi ò really rí nǹkan tó ṣẹlẹ̀.
Tommy. Ìwọ ò rí nǹkan kan.
I'm sorry, but...
Kochi, they're both lying, sir.
You know, this is actually a case of attempted rape and assault. But unfortunately, the only witness one person ò rí nǹkan kan, so there's really no case for me to.
No problem, sir. Tẹ́ bá ní kò sí case, it's okay.
But really, Jade, I was just trying to play with you. Why would I want to rape you?
Moses! Do you remember that you're still on probation?
Yeah, I do, Kochi.
No, because what appears in Benny ti gbàgbé.
Mi ò gbàgbé, Kochi. So please, can I leave now?
You want to work out on me? You are free to do so.
It's okay, I wonder.
That's what I thought.
I'm fine, I'm fine, I'm fine. It's okay, I'm fine.
Tómi, kì í ṣe gbogbo nǹkan tí ojú bá rí lẹ́nu máa ń sọ.
Mom, Moses is my friend.
Still, nǹkan tó bá fi lọ̀yàn lèèyàn máa ń dá sí.
Ti gbọ́. Wọ́n ti ẹ̀ ní kò sí training fún wa lọ́la because of the rain.
Ah, that's nice. Àwọn scout tó sọ pé ń bọ̀ wá visit nǹkan.
Ah, àwọn yẹn máa ti postpone it next month.
Next month. Ah, well, Ó dà ń kó better. It will give you ample time láti train. Àbí kí ló feel?
Ọlọ́mọjà tí rẹ̀ mi fẹ́ ṣáà. Mummy, ṣé rice ṣe kù?
Mo wọnú pọ́ọ̀tù. Mr. Ronaldo, mo hope pé football yìí kò ní affect education ẹ̀.
Mommy, it won't affect it.
Amen. Amen o.
Ó lè gbé mọ́tò mi sẹ́ẹ̀.
Mama now.
Láíláí, òyìnbó ní mọ́tò tiẹ̀, lọ gbé mọ́tò ẹ̀.
Mummy, brake pad mọ́tò mi ò dá ni mo ṣe sọ pé mo fẹ́ gbé tí.
Ẹ lọ tún ṣe, lọ tún ṣe. Ọkọ pé mo jí kó wá dẹ ṣe.
Mi ní. Ta nìyẹn?
Who is that?
Come in, the door is open.
Good afternoon, madam.
Afternoon, ẹ jọ̀ọ́ láti bọ̀.
We are police officers.
We are police officer láti Agodo police station.
Police officer. Yes. I go to police station. So, what can I do for you?
We are looking for one Mr. Moses Adeyemo.
Yes, I am Moses Adeyemo. What can I do for you?
A ní ìdí lágọ̀ọ́
Fún kíni?
For questioning.
fún questioning.
One Mrs. Sholanke Jolade ló wá report ní station wa fún sexual harassment.
Sexual harassment?
Mommy, it's okay. It's okay.
You sure?
Very sure. Trust me, I can handle this.
Okay.
So that lady actually came to report me to you people. It's fine. Ẹ já lọ. Mommy, ẹ má worry, màá tẹ̀lé wọn.
No, you are going nowhere. Àti pàápàá, ìwà àtàlẹ̀ ń fa wàhálà gan-an.
Ṣé bí lady kan tó lóun first aid at team wa yẹn, òun ló lọ ń parọ́ mọ́ mi káàkiri.
Ah, nonsense nìyẹn náà. Kí ló fẹ́ máa parọ́ mọ́ ẹ fún? Ah, ah, o ní láti tẹ̀lé wọn. Èmi gan á drive tẹ̀lé ẹ. Ṣó ti yẹ ń sìn?
Mommy, sexual harassment is a punishable offence. A kàn ní láti interrogate wọn, kò sí problem.
Yes, I know. I know the law.
Yes, ó mọ lọ. Torí ọmọ tẹ́ ń wò yìí, lọ́ọ̀yà ni bàbá ẹ̀ títí bàbá ẹ̀ fi jáde láyé. Tí ó mọ tó ń pè lófin gangan.
Mommy, kò sẹ́ni tí ò mọ ọkọ yìí. Kò sẹ́ni tí ò mọ Barrister Adéyẹmọ.
Ah, orí ìwọ pé ń tiẹ̀.
A kàn fẹ́ interrogate wọn ni, wọ́n á dẹ̀ máa padà bọ̀ nílé.
Kò dẹ̀ ní sí wàhálà lágbára Ọlọ́run ọba. So, my dear, where's my car key?
Yes, mommy. Ó wà nínú yàrá mi.
Go and get it for me.
Yeah, mama.
Á jẹ́ pé máa ní láti tẹ̀lé wọn.
Excuse me. What is the meaning of that? Look here, Mr. Man. I am innocent.
Not until you are proven so. Anyway, let him go.
Better.
Ṣebí nísìnyí mo yìí sọ pé orí ìwọ pé. Orí ẹ̀ ò pé o. Sórí ìwọ gan pàápàá. Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá ń ṣiṣẹ́ agbófinró ìyẹn ní kọ́kọ́rọ́ yín má pè rárá ni? Nígbà tó ń sọ pé kó má wọnú ilé lọ, jọ ṣó fẹ́ lọ fògànà bọ́ta sẹ́yìn kùlé ni? Ẹ ṣe ń ṣe bí ẹrú báyìí. Wọ́n tó bá rán ní níṣẹ́ ẹrú, èyí á fi tọmọ jẹ. Ṣe bọ́mọ Yorùbá ni yín? Ṣé wọ́n fẹ́ lọ fẹ́ fọ fẹ́ǹsì ni? Ẹrẹ́ mi yàgò dúró báyìí. Ó lè fẹ́ wọlé rẹ̀ tí fẹ́ wọlé tọ̀. Ọ̀rọ̀ gì o. Ẹ ká bá a sọ tọ̀rọ̀ náà.
So are you still going for the interrogation?
I don't know yet.
Just stay out of it, Tommy. It is none of your business.
Problem kan tó wà ní ayé yìí nìyẹn. Kí ẹ̀yin èèyàn rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ báyìí. Kẹ́ gba báyìí kẹ́ má sọ.
Is there something between you and this your so-called friend?
What do you mean, is there something between me and my so-called friend? She even hardly talks to any one of us. Nǹkan tí èmi fi ojú mi méjèèjì rí ni mo fẹ́ lọ sọ.
What exactly did you see?
Moses tried to rape her.
Moses is my brother's best friend, remember? You can't go against him. You can't.
And you want to tell me you don't know the kind of person Moses is? Ṣé wọ́n mọ orúkọ yẹn má ṣe yàmàyàmá káàkiri gbogbo àdúgbò ni?
Just stay out of it. The truth is, he didn't rape her.
And that's because I walked in on them.
Exactly! You saved her!
I saved her. Ariola, òjòwú ni ẹ́. Òjòwú obìnrin ni ẹ́. Ó ṣàfẹ́ rí mi àti jáde sọ́lá pọ̀ rárá.
Are you serious? Oyún. Jọ̀ọ́ fún kíni? Mo mọ ọkọ tí mo fẹ́ oṣù ní ara mi sọ.
But inú mi dùn pé ó mọ̀ pé mi ò kí ń ṣe onírànà ọkùnrin. But the truth is, mo kàn like ẹ ọ̀nà. Ara ẹ̀ balẹ̀, kò ń ṣe oní wàhálà, kò ń ṣe oní jàgídíjàgan. She's just calm.
So ara tèmi ni ò balẹ̀ mọ́ báyà mi.
No, ẹ
No food for you in this house anymore.
má ṣe yẹn o. Ariola, mo máa jẹun, má ṣe nonsense bẹ́ẹ̀.
Ọmọ.
Wo gbadé lórí ẹ̀, gbadé lórí ẹ̀.
Nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé mẹ́.
Òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ẹnu ẹ pọ̀, ó ní ẹnu fà.
Next time, ìwọ náà máa wà careful. Torí mi ò mọ nǹkan tó ń rárá sọmọ lọ́mọ fún.
Babe, gbàgbé ẹ o, ọmọ yẹn fáǹsì mi ni náà. Ṣé gbogbo nǹkan tọmọ yẹn ń sọ, irọ́ ló ń pa.
Ṣé o mọ nǹkan tó ti ẹ̀yẹ mi lẹ́nu? Wọ́n kàn release ẹ just like that.
Èmi máa ní. Ìwọ mọ̀ pé téèyàn bá lẹ́ni ní wọ́n sàn, kò ní mú kíkan láìláì. Mọ́mísí mi ló wà ń bẹ́, of course.
But wait, why would that bastard testify against you?
I swear down, I don't even know. Idiot ni bọ̀bọ̀ tó mi lọ́la yẹn náà. Gbogbo nǹkan tó lọ sọ fáwọn ọlọ́pàá kò ṣẹlẹ̀ náà.
I was shocked when you told me.
But then guys, at times I don't think this guy is older than us.
Babe, wọ́n tún padà síbẹ̀ mọ́. Ọdún mélòó ló gbà lọ́wọ́ wa? Ṣé torí pé máa ṣe bí àdàgbà jẹ́ra òfò? Bọ̀ Peter, ọlá sísítà ẹ̀ ni bọ̀bọ̀ yẹn jẹ́ o.
Ah, pàdé mi. Tí kò bá tún wá lè jọlá mi, tí ò lè jọlá sísítà mi lọ́dọ̀ ẹ̀, ọlá ta ni kó tún wá jẹ? Ẹ sórí bó ṣe wà yẹn, ẹ rọra bá mi filẹ̀, ẹ máa bá mi dáríjì, gbogbo nǹkan tó bá ṣe, ẹ kàn máa ignore ẹ fún mi. Ẹ jọ̀ọ́.
Baby, àwọn kò ní kí a máa wọlá sísítà àwọn ọmọ Mr. Tomi lára.
Mo ti gbọ́ ẹ jàre ìyàwó ẹ̀. But at the same time, tí mo bá rí bọ̀bọ̀ yẹn lórí field lọ́la, I swear down, máa kán lẹ́sẹ̀
Moses. Ṣé bí wọ́n ni mo sọ ń sìn pé kẹjọ tó Ọlọ́run kẹ máa bá mi ignore ẹ̀, ó tún ní tó bá rí ní fídì lọ́la wàá kọ́ lẹ́sẹ̀. Kí ló fẹ́ gbà ń di ẹ̀? Ṣé o ti gbàgbé pé àwọn scout ń bọ̀ lọ́la ṣá? Àbúrò ọ̀nà tí mo ti gbàgbé.
Mo rántí. But guy, I was really scared today. I thought they wouldn't release me.
Why they no go release you? Why?
Kápẹ́ńtà àwọn ò jẹ́ fẹ́yìn yọ̀ṣọ́, wọ́n sì máa pa wọ́n ni.
Ìyá Musa. Ìyá Musa.
Thanks for today.
It's okay. And sorry for what happened earlier.
At least you came out to tell the truth.
But I needed to clear my conscience. Besides, I value our friendship.
Okay. Má bínú kí mi invite ẹ wọlé. Popsi mi wà nílé.
No, it's fine. But Jade, I need a favor from you.
Yeah, go on.
Will you please and please come back to the team?
No. You know I don't belong there anymore.
We miss you. We really miss you.
Ìwọ náà mọ gbogbo nǹkan tí Moses fojú mi rí. Kò yẹ sẹ́nìbọ̀ tó ṣe nǹkan about it. Ọpẹ́lọpẹ́ Coach Bọ̀dé tó ní kí n lọ file complaint ní police station. But you ẹ̀sùn kankan sí now.
Well, we all know Coach Bode is obsessed with you.
Lie, that's not true.
Let me tell you one honest truth. He hates my guts.
Why?
Because he thinks you and I are having a relationship. And I already told him I have a woman. Ó wá lọ ń sọ fún èèyàn kan pé èmi traitor or something.
Can you fault him? Ah, ṣebí wọ̀nyí náà sọ pé o ò rí nǹkan kan tó ń pretend. Meanwhile, ó wà ń bẹ́ẹ̀.
You know I hate dramas.
I understand. Anyway, thanks for coming.
No, it's okay. No, it's okay. So, Omolola,
Together.
will you come back to the team? Yes, glad you smile. I have a call.
Okay.
Oh, babe. Hello, sweet. Ẹ mo ti ṣetán, mo ti ń bọ̀. Má worry, tí bá di màmá ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ. Àmẹ́bọ̀. All right, sweet, I love you too. All right, bye. I'm so sorry.
No, it's okay. No, I really have to go.
The scouts are coming tomorrow.
Oh, good luck to you all.
So, when can I call you later today?
Anytime.
When will I get to see you?
Anytime.
And what I...
Bye.
Mummy, ẹ̀yin náà lè kọ́ mi pé kí n yé máa parọ́. So.
But ó mọ̀ pé ìjà olówó ó ṣòro jà ní. Tó bá lọ ti ọmọ yẹn mọ́lé, níbo ni wọ́n fẹ́ fojú sí?
Mummy, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni mo sọ. Wọ́n ti dẹjọ́ nù. Kò ṣe pé bí àwọn parọ́ mọ́ kankan náà méjì àbí nǹkan. I said it exactly how it happened. Mi ìdẹ̀gbẹ́ sẹ́yìn ẹnì kankan.
So kí wàá ní fèètì girl yẹn?
Ẹ kì í ṣe pé òun bínú bẹ́ẹ̀, kò dẹ́ ń ṣe pé òun náà fẹ́ kọ́ tì mọ́lé. Ó lóun kàn fẹ́ fi kọ́ ní lesson ni. You know sexual harassment is very common in this country. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní tètè report ẹ̀ bẹ́ẹ̀, gradually wọ́n á máa rape wọn á ló normal. So.
Tí ẹ̀rọ ọmọ yẹn ó bàjẹ́ gan.
Ah, ah. Moses, mọ́mí ẹ̀ ló bàjẹ́ ṣẹ́ mọ̀ tẹ́lẹ̀ ní ẹ rí bó ṣe kí yín jọ yẹn.
Ṣé tí o bá tiẹ̀ sọ fún pé èmi ni mọ́mì ẹ̀, báwo ni bá ṣe ṣe náà? Tó ń sọ fún mi pé hello èmi.
Ẹ wo mọ́mí ẹ fílẹ̀ bó ṣe máa ń hùwà tiẹ̀ nìyẹn, ó rude gan so.
Dúró náà, èyí kọ́ làwọn scouts sọ pé àwọn máa visit team yìí ni.
Ah, èní ni o, mọ́mí, you need to pray for me.
Ò ní problem ní agbára Ọlọ́run, ojú ò ní tiẹ̀, wàá ráàánú gbà.
Àmín. Àmín.
Gbogbo ibi tó ń wò fàánú ni wàá ráàánú.
Àmín Jésù.
Ibi tó wò fàánú wàá ráàánú gbà.
Àmín.
Lọ́wọ́ èèyàn, lọ́wọ́ Ọlọ́run, àánú ò ní fi ẹ́ sílẹ̀.
Àmín.
Go, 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 go. Yo, yo, take. Have it. Yeah. Change over, change over, change over. Let's go, let's go. Yeah, let's go. Moses. I need to have a word with you.
Yeah, sure, Kochi.
Peter. Ìwà àti ṣeun. Ẹ lọ sọ fún àwọn tó kù yín pé mo ń bọ̀ wá bá wọn sìn. Move it.
Kochi, how may I help you?
Moses, I want you to listen to me and listen to me very well. Má bínú fún nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí o.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò fẹ́ kó wà nú team mi mọ́.
I don't understand you.
I am letting you go.
Why? What for? Oh, is it because of that lady?
It is because you can no longer control yourself and I can no longer control you also.
Oh.
You are no longer needed in the team.
Kòchí, lẹ́yìn tí mo pa àwọn scout ń bọ̀, ènìyàn gangan lè wá fi gbóyè kẹ́ lé mi kó n tí mi yábì. Ládùúrú gbogbo wàhálà tí mo ṣe fún Èjìká FC. Kòchí, ẹ fẹ́ la. Adédè.
Good radiance. Rubbish.
Kò fẹ́ bẹ́ẹ̀ ṣe ọmú kọ́ọ̀ṣì yìí ni. Abẹ́ ọ̀rọ̀ ìṣúná kò fẹ́ ta sánsán fún ni.
Tí Kòchí lè mọ̀ pé èmi làwọn scout fẹ́ wá.
Ẹ bọ̀ ti gbà tó sọ pé kó máa lọ, kí ló dé tí wò ó lè pè mí? Ṣé ọ̀tí bẹ̀rẹ̀ má ṣìṣà?
Wọ́n ti fẹ́ máa gbà mí, wọ́n sọ pé kí n máa lọlé.
Amúwọ̀ náà gọ̀ díẹ̀. Ẹ ọgọ́ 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 pàápàá. Ṣé bí wàá pè mí lórí aago, màá dẹ̀ gbé mọ́tò, màá sáré wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé o máa pẹ́ kọ́ọ̀ṣì yẹn lẹ́ẹ̀kejì tó máa ṣẹlẹ̀? Ṣé o máa pẹ́ lẹ́ẹ̀kejì ẹ̀ rèé? Mo wá ní size ẹ̀ lọ́wọ́. Sọ́ọ́rí mò ń wọlé báyìí, mo lọ gbé báàgì. Inú báàgì tí mo lọ gbé òní size ẹ̀ wà. Màá wá gbé size ẹ̀ lé lọ́wọ́ lẹ́nu.
Mi mo gbọ́dọ̀ play o.
Ọmọ play! Ọmọ play!
Mo gbọ́dọ̀ play o.
Play!
Gbogbo wọn ló perform very well. Èmi àtàwọn tó kù mi àti select àwọn méjì nínú wọn. Tó bá dẹ̀ máa fi di Friday, máa fún yín feedback ta ní amú nínú àwọn méjì tí a select.
Friday.
Friday da, Friday ò bad.
Friday is good, sir. Friday is good. I'm gonna expect feedback in your Friday, sir. Thank you, sir.
No problem. But I have to commend you, sir. You know, it takes a strong man to bring the youth out of the street. I really commend the effort. And as a matter of fact, they are all extremely good. You know, it takes a lot of time not to choose the best two out of your boys.
Yeah, well, that is the least we can do. Ẹ̀yin gan ló ṣe jù. Bẹ́ẹ̀ ni, sir. We also want to thank you for your time and kind gesture.
Okay. No problem. Thank you very much.
Thank you, sir.
Yeah, sure.
Thank you so much.
Thank you very much.
Ẹ ṣé gan.
I'll see you soon.
Yes, we'll be waiting. Thank you, sir. Bọ̀dé.
Kòchí.
Bọ̀dé.
Kòchí.
Bọ̀dé. Ṣé ọ̀rọ̀ dáàrin ara wa báyìí? Ó yẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Kí ni mo ṣe?
Jádesọ́lá ni. Lórí ọ̀rọ̀ Jádesọ́lá, etí mi ti kún gbọ́ngbòrò.
Pé kí ni?
Pé òun bá tó mi yóò di lórí ọ̀rọ̀ Jádesọ́lá.
Èmi ń bá tó mi yan òdì lórí ọ̀rọ̀ Jádesọ́lá.
Yes.
Kòchí, ẹ sọ mí, ẹ sọ mí. Èmi ń bá tó mi yan òdì lórí ọ̀rọ̀ Jádesọ́lá. Ah no, that's very ridiculous. Ẹ má yẹ káwọn èèyàn kó sí wa láàrin o. Ṣé àwọn èèyàn náà wá máa sọ̀rọ̀ mi fún yín ni, àbí ẹ̀yin ò mọ èmi látijọ́ ta ti wà ni?
Kí n sọ mí?
Ẹ sọ mí, ẹ sọ mí.
Ó dà máa sọ mí. Ṣé wọ́n gbọ́ bí màmá Moses ṣe ń bú ẹlẹ́kan ni?
Mama Moses.
Yes.
Kòchí, Mama Moses. Ṣé ẹ̀yin ò rí ẹ ṣàkíyèsí kankan lára ìyá yẹn ni? Ẹ rí pé ìyá yẹn ń ṣe èrè ni. Ah, ṣé tí màmá yóò bá ṣe èrè ni wọ́n á san gbogbo àwọn ọ̀dọ́ tí ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yẹn? No, Kòchí, tó bá yẹ pé ọ̀rọ̀ èèyàn lẹ fẹ́ máa gbọ́, ah, ó máa dùn mí gan because èmi pẹ̀lú yìí ti wà tipẹ́ náà.
Bọ̀dé, Bọ̀dé, ah, Bọ̀dé, professionalism, Bọ̀dé.
Kòchí, professionalism wa wà intact.
Professionalism, Bọ̀dé.
Àní pé ó wà intact, Kòchí. Bọ̀ pé mò ń bá tó mi yóò di yẹn, kò sí ẹ̀mẹ́nu kò èmi lórí jáde.
Má jò lé o.
Kò lè bọ́ mọ́mí, dandruff ti pọ̀jù nínú yín yìí o.
Ó fi irun mi sílẹ̀ jàre, ẹgbẹ́ mélòó ló ń ṣerun?
Ẹ̀ẹ́n, ṣé torí mo tí ní kẹgbórí wá kí n bá yín ṣe Ghana weaving?
Ghana what?
Ghana weaving.
Ó mọ nǹkan kan.
Okay.
Sórí ibi tí dandruff wà yẹn nìkan ni kò ṣe, kó fi tó kù sílẹ̀.
Ǹjẹ́ sábà yẹn parẹ́. Ẹ ní láti get àwọn hair cream tó máa ń clear dandruff sí.
Ó ráyè ṣáàbà kínní fún mi, ta ló ń wò mí?
Ẹ̀yin náà mọ̀ ta ló ń wò yín, èmi náà ń wò yín, so you have to look good.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Yeah. Kochi. Hello, Kochi. Good evening, sir.
Kí ni?
Èmi ni mo win scholarship. I'm going to represent the team in Manchester. Ah!
Kí ló wí? Kí ló wí? Ìwọ ló wí.
Mommy! Ah! Joe! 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 Ah! Ah! Oh! Ah, mommy! Ti bọ́ sọ́lá. Mo ti bọ́ sọ́lá.
Lọ́lọ́run ṣe léyìí fún.
Joe! Yes! Yes!
Lọ́lọ́run ṣe léyìí fún.
Yes!
Kí ló kí ló yà lọ lọ.
Yes! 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 Yes!
Bíbélì mi dà?
Yes!
Bíbélì mi dà?
Yes!
Over my dead body.
Ẹ imagine, Tómi lọ fún náà. Peter ló sọ fún mi pé Tómi lọ fún. Ẹ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ní girlfriend ẹ̀.
I see. So ibi tó fẹ́ gbà yọ rèé àbí? Ibi tó fẹ́ gbà yọ sí mi rèé. Kò sí wàhálà.
Mummy, ẹ wò, mo fẹ́ kẹ́ sùn gbogbo wọn, mo fẹ́ kẹ́ kó gbogbo wọn báyìí, kẹ́ dẹ̀ lọ dà wọ́n síbi kọ́kọ́ gbàgbé wọn síbẹ̀.
Wọ́n my dear, mẹ́làgùn jìnnà. Sọrí tẹ̀mí máa ṣe fún wọn, tí máa ṣe fún wọn, máa fọwọ́ ara mi dájọ́ fún wọn ni. Wà lẹ́yìn kan ló máa bá mi dájọ́ fún wọn, èmi fún ara báyìí máa dájọ́ fún wọn fún ara mi. Sọrí báyìí tí táwọn máa fi finish pẹ̀lú wọn. Ah! Ah! Wọ́n bí Ọlọ́run kó mú àwọn sọ́dọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Sẹ̀rí àti màá dá fún wọn láyé wọn, wọn ò ní ṣe àbòsí mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Wọn ò tí mọ anything. Ah! Hey! Wọ́n mọ̀ pé.
Mummy, ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ẹ mọ̀ nǹkan tó yà mí lẹ́nu bẹ́ẹ̀. Ṣé mo pé mo gbọ́ pé gẹ̀yẹn kúrò, kó kúrò ní team wa, kó lọ. Mi wá mọ reason tí kò tí ṣe máa feel pé òun dandandandandan òun gbọ́dọ̀ lé mi kúrò ní team yẹn tó dẹ̀ mọ̀ how highly ambitious I am.
My dear, alóranka, wọ́n mọ̀ pé ìwọ ló lè ṣe, but pẹ̀lú ìlara ló jẹ́ kan wúrú wà tán wù yẹn. Bọ́mọ wa jẹ́ kó mọ̀ pé wọn kì í bínú orí. Gbogbo ìlànà máa kó fẹ́ bínú ọmọ mi tí máa múlẹ̀ pẹ̀lú wọn, wọn ò ní gbàgbé láyé wọn.
Ah, mummy dẹ̀ ti máa ń sọ pé gbogbo number one ló máa ń beef. So wọ́n fẹ́ máa beef mi torí pé mo jẹ́ number one.
Yes. Yes.
So torí mo jẹ́ number one ni wọ́n ṣe ń beef mi.
Hmm? Yes.
No, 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 really, wọ́n beef mi.
Wọ́n lè máa sẹ̀ sí pẹ̀lú bọ́n ṣe bí ìbẹ̀ yẹn ni.
But mummy, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan.
Kí ni nǹkan náà?
Ṣẹ́rí, mo fẹ́ kẹ́ bá mi bà wọ́n láyé jẹ́. Ṣẹ́rí tó mi níbi tó wà yẹn, mo fẹ́ ká yíyẹ bàjẹ́ síbẹ̀. Mo fẹ́ kó rot in jail.
My dear, ayé tó mi ti bàjẹ́ already. Mo promise ẹ. Sọ́ọ́rí bó ṣe wà ń bẹ̀ yẹn. Inú lẹ́yìn ni màá jókòó sí táwọn yẹn máa fi ẹnu wọn lọlẹ̀ báyìí.
That's my mama.
Tọ́mọ wa bẹ̀bẹ̀ yìí pé àwọn ṣe èèyàn. Ah! Wọn ò lè mú jẹ, èmi mo sọ bẹ́ẹ̀.
Trust you, mama.
Tí wọ́n bá fi finish pẹ̀lú wọn. Finish pẹ̀lú wọn báyìí, àwọn arábàbà ńlẹ̀ bá máa ké ni.
I trust you, mama.
Oh, wàláì.
I trust you, mama.
Ọkọ mi fọkàn balẹ̀.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá tí ẹ̀yin ti orin síwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ ni àwa, àwa lè ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti yìn. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìran díran.
Àti òtítọ́ rẹ̀ láti ìrandíran.
Ah! Mélòó ni wọ́n rò nínú oore tí bàbá ṣe?
Nínú oore tí bàbá ṣe, mélòó ni wọ́n rò nínú oore tí bàbá ṣe?
Mélòó ni wọ́n rò nínú oore tí Jésù ṣe?
Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ.
Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ.
Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Mélòó ni wọ́n rò, àfi ká ṣá máa dúpẹ́.
Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ.
Ó ju yanrìn òkun lọ.
Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́.
Mélòó ni wọ́n rò, àfi kí ṣá máa dúpẹ́.
Mọ́mì, ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé, Elédùmarè aṣọre kárí ayé.
Ìyá o bàbá, ọpẹ́ o. Ọlọ́run ṣeun. Aṣọre kárí ayé. Aṣọre kárí ayé.
Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò máa gbàgbé àwa ọmọ rẹ̀ rárá.
Ó tó tún ṣe tìjòyè lọ́tọ̀. Wọn gbàgbé àwa ọmọ rẹ̀ rárá.
Hey, ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Ọpẹ́ yẹ o bàbá.
Thank you, Lord.
Ọlọ́run ò ṣeun.
Ọlọ́run bá máa ṣe fún dojú tì mí.
Ọlọ́run ò ṣeun.
I appreciate you and I adore you.
Alágbàwí ò ṣe é láàárín ọ̀pọ̀ ènìyàn.
I honor you. Ọlọ́run ṣe. Thank you, Lord. Thank you.
Ó kà wá yẹ. Ọlọ́run ò ṣe é. Ọlọ́run alágbàwí, mo dúpẹ́ o.
Olúwa tó mi lọ́la ẹ́ tó o tí ì jí ń da yìí, tó o dẹ̀ sọ fún mi pé o níbi tó o fẹ́ lọ.
Mommy, ẹ káàárọ̀ ma.
Káàárọ̀ ọkọ mi, ṣàlàáfíà ló wà?
Fine, thank you.
Ìgbà tẹ́mi ò rí ẹ fún morning devotion ni mo bá yá ṣe fúnra ara mi o. Báwo wà ní?
Ṣé rántí pé mo ní daddy Arìnrìnọlá ní kí n yọjú sáwọn?
Báwo dẹ̀ ní, ṣàlàáfíà náà wà?
Yeah, it's fine.
Ó dáa, nípa ibi tó ní o fẹ́ lọ, tó ní o sọ pé o fẹ́ débẹ̀ by 9:45, aago 7 ó ti lù báyìí o. Ṣé o dẹ̀ mọ̀ pé wàá wẹ̀, wàá jẹ breakfast kó tó kú òǹlé?
Mo máa lọ bọ̀, mo máa yà lọ́dọ̀ Arìnrìnọlá náà.
Ẹ mo mọ̀ kó o tètè ṣe ni kó o lè lọ wẹ̀ báyìí. Ṣó ti yẹ?
I know.
Dìde ńlẹ̀ o, dìde ńlẹ̀, aago 7 ti lù o.
Mo ti gbọ́, mo máa tó mi Ronaldo.
Ṣá ṣe kíá, ṣe kíá, dìde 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 dìde, ọkọ mi.
Oh, thank you for another beautiful day. Mommy! Mommy!
Mọ́mi, kíni kíni?
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Kí ló dé, kíni, kí ló ṣẹlẹ̀?
Ẹsẹ̀ mi.
Ẹ kí ló ṣẹṣẹ? Kí ni?
Ó sì
Ẹsẹ̀ wo ló sí? Ọ̀gbẹ́sẹ̀ kì í sókè jáde. Ẹsẹ̀ wo ló sí?
Ah! Yeah! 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 Ah! Ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn, ó kàn mí, ó kàn mí, ó kàn mí.
Dúró, má má ṣe rékéré.
Ah, mama.
Ọlọ́run tí mò ń sìn ọ̀ máa ń ṣe bí.
Mummy, ẹ bá mi try láti gbé mi bẹ́ẹ̀.
Nígbà wo?
Ah! Ah! Mummy, gbàdúrà fún mi. Fún mi!
Ẹ̀dá mi, dúró dúró, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó lè gbélé eléyìí kọ́.
Mummy, ọmọ!
Ẹ̀dá mi o!
Ah!
Jésù!
Mummy, pray for me.
Ọlọ́run tí mò ń sìn kò ń ṣe bí o!
Oh, Lord!
Ọlọ́run fi rárẹ̀ hàn!
For me, mommy, let it come me.
Kì í ṣe ẹ̀jẹ̀ Júdà!
Ah!
Gbẹ́mi dìde!
Ah!
Ọlọ́run alààyè!
Ma! Mummy, ẹ gbàdúrà fún mi.
Mo ti ń gbà á.
Ẹ bá mi wọnú ọdún mi, omi àdúrà mi wà bẹ́ẹ̀.
Níbo?
Omi àdúrà mi wà, anointing oil mi, anointing oil mi wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Níbo ló sọ fún wa? Ẹ ló ni o sọ pé
Mummy! Ah!
ẹ jọ.
Ah!
Ẹ gbà mí àṣẹ.
Ah, ẹsẹ̀ mi!
Mo rọ́gọ̀ ayé mi ò gbọ́dọ̀ bàjẹ́ lójú rẹ̀ lẹ́dàá.
Mummy, mi ò lè gbẹ́sẹ̀ mi!
Kí ló ṣe?
Peter, wàhálà máa ti ṣẹlẹ̀ tó mi ò lè rìn mọ́.
Tómi ò lè rìn mọ́ báwo, kí ló ṣe?
Èyí bí kò yé mi ò wáyé tó mi ò lè rìn mọ́.
Tómi ò lè rìn mọ́ báwo, kí ló ṣe? Ṣó l'accident?
Kò lásìdéètì, kò lásìdéètì.
Calm down, calm down, calm down, calm down. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe Tómi?
Mi ò lè rìn mọ́.
Níbo ló wá wà báyìí?
Kókó ti gbé lọlé. Mọ́mí ṣe ni mọ́mí ẹ̀ sunkún látàárọ̀ àtẹ̀gbọ́n ẹ̀. Oh my God.
Kò lè rìn mọ́ báwo?
Kò yé mi. Kò yé mi o.
Bó ṣé bẹ́ẹ̀ ni ló yẹ kó lọ sign ní lẹ́tà scholarship ẹ̀ tó gbà.
Peter, inú ojú ayọ̀ ẹ̀, inú ojú ayọ̀ tó mi mọ ọkọ táwọn àwọn aráyé fi máa ń ṣe ká. I don't know what the world is turning into. I don't know. I don't know.
Ẹ kí wàá náà ló ṣe lọ́sípítù? Ní sùúrù, àárín, calm down, calm down.
Oh.
Calm down. Kí wàá náà ló ṣe lọ́sípítù?
Wọ́n ní medically kò sí kókó tó lè ṣe o. Wọ́n ní medically kò sí kókó tó lè ṣe. Wọ́n lọ́wọ́ ayé náà.
Olówó ayé nu láéláé láéláyé ayé ò lè ṣe tó mi.
Ayé ṣe.
Ayé ò lè ṣe tó mi.
Ayé ṣe tó mi. Ayé ṣe gidigidi kò ní ayé ṣe kò ní.
Pẹ́pẹ́ yìí lẹ máa ń sọ pé kò sáyé. Ẹ̀yin lẹ́ni kí n má gba anybody gbọ́ tó máa sọ pé ayé wà.
Peter, ìgbà ìmọ̀ nìyẹn. Ìgbà ìmọ̀ nìyẹn, ayé ṣe, ayé wà, ayé wà, ayé wà. Ayé wà. Ẹni tí ayé ṣe ló máa sọ pé kò sáyé. Ayé wà. Ayé wà. Oh my God, baby, I don't know what to do.
Kọ́lọ́ máa ṣàánú wa kẹ́ kò lè rìn mọ́ láì jẹ́ pé yan lásídẹ̀ǹtì kó máa kó kàn ṣàdédé má lè rìn mọ́. Ah!
Tèmi àti ẹ̀ sì jọ wà tá a sì jọ sọ̀rọ̀ lánàá. Ilé loud, ó loud. Nọ́mbà ẹ̀gbọ́n ti wà switched off. Sí, wà á calm down, ó sì máa rìn.
Tommy, don't do this to me, please.
Wo tóbi kò lè kò wo bí ó máa rìn lágbára Ọlọ́run máa rìn. Gbogbo nǹkan táwọn dókítà ń sọ yẹn, àwọn kan ń sọ fún mi. Èmi nígbàgbọ́ kó sì máa rìn, ayé ò lè ṣe tómi láyé láyé.
Oh God. Tommy.
Ó máa rìn lágbára ó.
Tommy.
Àárín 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 àárín. Àní kò ní sùúrù, ní sùúrù, ó máa rìn.
Kóyà rèlé.
Ó máa rìn.
Kóyà rèlé.
Àní ó máa rìn.
Olúwatómilọ́lá. Olúwatómilọ́lá. Báwo ni? Ṣé chair yìí dẹ̀ wà comfortable fún ẹ? Mò ń bi ẹ́ léèrè. Mo ní báwo ni chair yẹn ṣe wà comfortable sí? Ó ò dá mi lóhùn ni. Mo ní báwo ni ibi tó gbé ẹsẹ̀ sí àti ibi tó fẹ̀yìntì sí, báwo ló ṣe wà comfortable sí? Ìwọ ni mò ń bá wí.
Mummy, kí lẹ fẹ́ kí n sọ? What do you want to say?
Tómi, Tómi, you want to break me. You want to break me. Torí pé kí ni? Mi ò bí ẹ báyìí. And I have strong faith in God that you will rise again.
Ìjọ́ wo ni ẹ mà? No, tell me when. What time? Ìgbà wo gangan ni?
Very soon. Very, very soon.
Please give me my phone. Ẹ bá mú fóònù mi lórí bed.
Ta ló tún fẹ́ pè é?
Mo fẹ́ pé Kochi, ẹ bá mi mú fóònù mi.
Mo ti pè é, mo ti pè é nígbà tá a wà lọ́sípítù. Ó lóun ò sí lẹ́kọ̀ọ́. Ó ní tóun bá ti dé, ó lóun á wá bá ẹ as soon as possible. That's what he said.
Fóònù mi. Bá mú fóònù mi. Let me make a call.
Tómi, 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 are you listening to me? Tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, èèyàn kì í polongo ara ẹ̀ o. I'm very sure my faith is strong. You will rise. Then you can call the world. But now, you're coming.
This is unbelievable. I can't just believe this.
Pẹ̀lẹ́ Tómi, bọ́ kí ló lè fà á? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan náà?
Bí mo ṣe rí rèé o, ọkọ mi, bí mo ṣe rí rèé o, ẹ ṣàánú mi, bó bá ṣe rí rèé o.
Ètò tó yà mí lẹ́nu jù bẹ́ẹ̀ ni pé ṣé bí màá ti Tómi iṣẹ́ sọ̀rọ̀ tí mo sì ní excuse ra mi pé mi ní lè make it fún scholarship award yẹn.
Ìwọ náà sọ àlá tó lá fún wọn.
Àlá.
Sọ ẹ ṣàlá tó lá.
Irọ́ Tómi, irú aláwo ló lá?
Mo rí woman kan, ó mú àmàdá ní, ó bẹ̀rẹ̀ sí ní la mọ́ mi lẹ́sẹ̀ méjèèjì. Then ẹ̀jẹ̀ wá ń splash káàkiri everywhere. Kò pẹ́ náà, mọ́mí dẹ̀ wá jí mi. So by the time I tried to stand from the bed, I realized I couldn't move my legs anymore.
Jesus Christ! Spiritual attack ni wọ́n pè yẹn.
Kòchí. Ṣe gbọ́ spiritual attack lẹ́nu ọmọ yìí? Níbo lẹ ti rí spiritual attack yín sí?
Ah, Bọ̀dé, ṣé wọ́n kì í ṣọmọ Yorùbá ni?
Èmi ò mẹ́ni tí mo ṣe o, èmi ò ní kí tẹ̀yàn má dá o, èmi ò rí kéèyàn máa ṣe rere báyìí kí n sọ pé ìbànújẹ́ ni kó jẹ́ sí ẹ o. Ah, láì ṣe láì rò.
Mọ́mí, ẹ wò mọ́mí, ẹ wò, ẹ má bínú pé bí ọ̀rọ̀ ọmọdé tó máa jáde láti ẹnu mi o.
Ẹ má bínú mọ́ mi, èmi ò bá suggest pé bóyá kẹ́ gbé ọmọ yìí jáde, àbí bẹ́ẹ̀ yẹn àgbà ṣe máa ń sọ kẹ́ fi ẹsẹ̀ lé tọ̀.
Ẹsẹ̀ ilé àbí kílẹ̀ sọ́nsìn. Ẹ wò mọ́mí tó mi, ẹ má tẹsẹ̀ ilé kankan bọ̀ o, àdúrà ní kẹ́ tẹra mọ́. Tó bá wá di kàráǹgídá, kẹ́ lọ wá pásítọ̀ gidi kan máa bá yín gbàdúrà fọmọ yín.
Pásítọ̀ ti wá lánàá.
Irọ́ ni.
Ẹ pásọ̀ wa, mọ́mí, kí wàá ní pásọ̀ sọ?
Ọlọ́run máa máa fàdúrà ràn lọ́wọ́ ló sọ.
Àmọ́ mi ẹgbẹ́ ọmọ yìí jáde, mọ́mí ẹgbẹ́ ọmọ yìí jáde, mọ́mí ẹgbẹ́ jáde, ẹ ṣàlàyé fún ọgbẹ́rú àlá tọmọ yìí, àlá ọ̀fà ni wọ́n ń pè é.
Ọfà bò ó, bá ń dárúkọ ọfà fún yín gbà tá a ti ń sọ̀rọ̀ mi.
Ẹ ṣùgbọ́n pé tọ́rọ̀ bá ti rí báyìí, ó máa common sense ni pé kí ni èyí ṣojú lásán. I mean, èèyàn sùn ó lálàá.
Kòchí, ṣe rí mi ta dé yìí, a máa help àwọn ìyá yìí. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ tó wọ́n máa já wọn láyà ni. Ẹ má sọ̀rọ̀ báyìí rárá. Ah, ọ̀fà kìíní kan, ah ah.
Come on, how can you say that? I'm trying. I'm just trying to provide solution. Because I don't know.
Pẹ̀lẹ́ tó mi.
Ah, oh God. Èèyàn sùn ó lálàá ó lè.
Báwo ló tún ṣe ń ṣe ẹ́?
Mummy, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Èwo tún ni, èwo tún ni?
Mummy, I need to walk, I need to walk, I need to walk.
Jáde ẹ̀ wòde.
How manage?
Honestly, kò yé àwa náà.
That mean I nearly fún ọmọ yẹn ní scholarship ẹ̀ mọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ fún ọmọ tí bí.
Well, I understand that, but how about the other guy?
I heard there's this guy in your team, Moses, but he's as equally good as Tommy.
Ọmọ ọ̀ràn kírun ni Moses yẹn.
Ẹ wo, that is not even an option. Okay, torí mo ti, I mean, he's no longer part of my team. I've sent him off.
Why?
Wàhálà wọn yẹn ti pọ̀ jù. I can no longer contain him. So I have to let him go.
So what about the other guy?
No, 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 no. Ah, láyé láyé. No, I can't at all. Over my dead body. Ah. But coach, you and I know pé Tómi ló yẹ kán fún now. So why the sudden change of mind?
You and I know as well pé state tó mi wá ń sìn kò lè gba scholarship yẹn.
Ẹ fún Moses ngbà náà bí ẹ pé mò ń gbà bùkún oníbùkún nìyẹn. Jésù ò dẹ̀ ní jẹ́ kí n gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. Coach, Ilésanmí tẹ̀ ń wò yìí, ó dùn ju oyè lọ.
Ilésanmí is tantamount to being a weakling boy.
It's true. It's true. Ẹ bo ṣe rí àwọn parents mi gan, wọn ò lè gbà, wọn ò lè gbà láyéláyé.
Okay. Ìṣeun, let us look at it this way. Ṣé o fẹ́ kí wọ́n gbé glory yẹn fún àwọn rival teams ni? Àbó mọ̀ pé great opportunity lè máa jẹ́ fún Ìjìká FC, and it will further open more doors which will benefit you and I.
I know. I know. I know. But Kochi, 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 mo sorry, mi ò lè ṣe. I can't do it. Ṣe rí ẹ̀mí mi, ó wà important ju scholarship lọ o. In fact, I can't do it. I'm sorry. I can't. Ah, no, no, no. Jésù ò ní jẹ́ kí n gba ìbùkún oníbùkún. No, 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 no. I'm sorry, coach.
Gbọ́ ohùn mi nígbà tí mo bá ń pè ẹ́, Ọlọ́run òdodo mi. Ìwọ ni ó dá mi ní ìdè nínú ìpọ́njú. Ṣe ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ẹ rú ẹbọ òdodo kí ẹ sì gbẹ́kẹ̀ yín lólúwa. Ìwọ ti fi ayọ̀ sí mi nínú ju ìgbà náà lọ, tí ọkà wọn àti ọtí wáìnì di púpọ̀. Hello? Okay, jáde, ó ti wá ń tà. Ó mọ̀ kan wọlé, just walk straight down. Wàá rí window kan, that's my room. Jẹ́ n fún ẹ ní key. Ilẹ̀kùn wà títì. All right then.
Ah!
Jade! Jade, I'm here. I'm here. Jade, I'm here. I'm here.
So it's true.
Ohun tí ayé sọ mí dà lọ́jọ́ nǹkan ẹ̀yẹ mi lórí yẹn.
Why didn't you call me? Oh, bá ti pẹ́ nígbà tó ṣẹlẹ̀.
Jade, stop crying. Just stop. Omi ló dànù àgbẹ̀ òfò. Tó bá jẹ́ pé mímí lọ gbà nǹkan. Jade, ó ní láti rí mi nínú àlá yẹn. I was in a pool of blood. Ọlọ́run ni ó pa mí. Jade, come on, stop crying. Maki, stop crying, Mikey. Stop crying. I'm fine. Oh yeah, Baki. Stop it. It's okay. It's okay. It's okay, I'm fine.
Spiritual attack here.
Gbogbo ibi tí àwọn ọmọ mi lọ, gbogbo ibi tó ń gbé mi káàkiri, nǹkan ẹyọ kan ṣó tó ń sọ nìyẹn. Ó lọ wáyé nù, spiritual attack, ọ̀fà ní all sort of.
Hey. And òun náà believe nínú gbogbo cock and bull story.
Jáde, sọ fún mi, kí ni nǹkan tó tún rò pé ó lè máa ṣe mí medically? Of course you know I don't believe in all these things. Ayé ń ṣèyàn, ayé, I don't believe it. But look at me. Gbọ́ àlá tí mo sọ fún ẹ pé mo lá now.
Mi lè explain àlá yẹn. I can't.
See, for every light, there is always darkness. And for every good, there has to be a bad. Do you get it?
Yes, I do.
Ẹni tó bá sọ pé kò sáyé, kò tí ì rí jáyé ni o. Ayé ànàmọ́nà yìí. Wọ́n dẹ̀ wo ṣùṣù. Wọ́n gba ẹsẹ̀ méjèèjì lọ́wọ́ mi. Kí ni mo bá ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀ gan-an tí ò lè fojú àánú wò mí? Kí ni mo ṣe? Tẹ́ ẹ lè foríjì mi. Ẹ wá ṣèkà fún mi. Ah, ayé le o. Ayé burú o. Àdúrà kan báyìí ló yẹ kí gbogbo èèyàn máa gbà. Lójoojúmọ́, ìpè káwọn máa rí jáyé.
Ọlọ́run má jẹ́ kí n rí jayé o.
And here I am, on a wheelchair. Truly, I can't walk. It's impossible for me to walk. Ah!
It's okay. Don't cry. I'm sorry. Kí làwọn hospital sọ?
Hospital. Gbogbo hospital tá lọ. Same thing náà sọ. Wọ́n ní Ẹsẹ̀ mi méjèèjì ti paralyze. Pé kí n lọ get wheelchair. Mọ̀mísí bínú, wọn ní no way. Bó ṣe ń gbé mi kúrò ní hospital kan ló ń lọ sí mi. Jáde, we went to more than 10 hospitals. You can't. Àti kò possible ní gbogbo wọn sọ. And here I am on a wheelchair.
I'm sorry.
Can't walk.
Sorry. It's okay. Don't cry.
Daddy. I can fi problem mi disturb ẹ. I'm fine. So how are you? Sure, okay.
I'm okay. Àmọ́ ó bá ti pè mí nígbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀.
I didn't want to tell you. Mi ò fẹ́ sọ fún ẹ.
I understand. Physio ńkọ́, ṣó ń ṣe?
Physiotherapy. Jáde, a ní mi ò lè move ẹsẹ̀ mi. I can't even. Bó ṣe wáyé, mi ò lè fọwọ́ kàn. Wọ́n á sọ̀rọ̀ physiotherapy. Síbẹ̀ tó bá tiẹ̀ lè gbẹ́sẹ̀ díẹ̀ lọ máa ṣe physiotherapy fún.
Mom ńkọ́?
Àwọn àti Arínọlá lọ sí church kan. Wọ́n ní kó tún ẹnìkan ló ní kó lọ síbẹ̀ pọ̀ máa ń ṣe special prayers, deliverance and all that.
Ariola, girlfriend ẹ̀ àbí?
Yes.
Ṣé kò ní bínú tó wá bá mi bíbá?
Bínú. No, she has no problem with you.
O sure?
Yeah. Jade.
Yeah.
Look at me.
I'm sorry.
I can't play my football again.
I am sorry. It's okay. It's alright. I am sorry.
Don't worry, you'll be fine. Tó bá ti yá, a máa jáde, a máa lọ different places, we'll have fun, okay?
Olúwa tóbi lọ́la. Olúwa tóbi.
Kí ló ṣẹlẹ̀?
Ń gbọ́, ta ló fún láṣọ ẹ̀?
Ta ni mo fún láṣọ báwo?
Bẹ́ẹ̀ ni, ibi tèmi àtàntí mi lọ ń sìn, wọ́n ní aṣọ ara ẹ̀ ni wọ́n lò. Aṣọ àágùn, aṣọ àágùn tó làágùn sí.
Ah, mummy, kí lẹ mean? Kí?
My sweat?
Wọ́n ní aṣọ tó làágùn sí, aṣọ tó fún òun gangan ni wọ́n lò. Try láti rántí, rántí, ọkọ mi, ṣàánú mi. Aṣọ tó làágùn sí.
Think, please.
Ta ni mo fún láṣọ?
Ẹ jẹ́ ronú, ẹ jẹ́ kó ronú, ẹ jẹ́ kó ronú.
Honey, just remember something. Just.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ta ni?
Fún láṣọ.
Think.
Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Wọ́n ní aṣọ àágùn ẹ̀ òun ni wọ́n lò.
Bẹ́ẹ̀ ni mà, Jẹ́sí ló sọ pé òun fún wọn mà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n dẹ̀ sọ pé Moses ọmọ tèmi ni.
Bẹ́ẹ̀ tí. Yes ma. Ibi kíní àti ibi kejì àti ibi kẹta, the same thing ni wọ́n ń sọ ma.
Bẹ́ẹ̀ ni. Kàyéfì ńlá. Okay. Moses! Moses!
Yes, Mom.
Bọ́ síbí. So, gbà wá lọ́mọ mi dolóògùn báyìí.
Ẹ kálẹ́ mọ́.
Ọkọ mi, orí akọ mi.
Yes, ma. Ah, àǹtí, kí ló dé tẹ wá kúnlẹ̀? Ẹ dìde náà.
Ọkọ mi, bí a kúnlẹ̀. Ah, kí ni tiẹ̀? Ọ̀fẹ́ nìkúnlẹ̀, ó pè wọ́n láti kúnlẹ̀ ní kò sí tó kùn ẹ̀. Màìdí à ń gbọ́, báwo lọ̀rọ̀ aṣọ ṣe jẹ́?
Aṣọ.
Ọkọ mi, mo lè kúnlẹ̀ láti èmi di ọ̀la. Ṣàánú mi. Èmi mọ̀ pé Tómi ṣe ẹ̀, ó dẹ̀ fẹ́ kọ́ lọ́gbọ́n. Ṣùgbọ́n ṣàánú mi, arúgbó ni mí. Bí mo ṣe ń gbé dùgbàdùgbà lójoojúmọ́ yìí, ó ti ń rẹ̀ mí sára. Ó ti ń dàrún kì í. Ṣàánú mi jọ̀ọ́, bá mi tú sílẹ̀, bá ń túlẹ̀ jọ̀ọ́.
Gbogbo ẹ̀ pátá ló ti yé wa. Gbogbo ẹ̀ pátápátá ló ti yé wa. Wo nǹkan tí mo fẹ́ kó ṣe é sí yìí. Moses, jọ, torí Ọlọ́run, mo fẹ́ Ọlọ́run bá bẹ̀. Dáríjì Tómi. Please.
I don't understand you people.
My dear, wọ́n ní Tómi fún ẹ ní jersey ẹ̀, wọ́n ní ìwà ló lọ́ọ́ fi ṣoògùn sí tó sì wà ní position tó wà sí.
What? What a ridiculous accusation.
Ọkọ mi, jọ, torí Ọlọ́run, sórí Moses, ṣé o mọ̀ pé orí wheelchair òun ni ọ̀rẹ́ ẹ̀ wà báyìí? Gbogbo bí tá a dẹ̀ lọ pátápátá ni wọ́n sọ fún wa pé aṣọ ẹ̀ òun ni wọ́n lò tí wọ́n fi ṣiṣẹ́ burúkú yìí.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n wá dárúkọ mi pé mi ni mò ń ṣe ni?
Irọ́ o, ó kàn sọ pé ìwọ ni òun fún ní aṣọ ni.
Ẹ wò mọ́mì, ní èjìká FC, gbogbo wa la jọ máa ń wọṣọ ara wa. Títí mọ́ àbúrò àárín, gbogbo wa jọ máa ń wọ jersey ara wa ni. Kò dẹ̀ sí anybody tí Tómi ò kí ń bọ́ jersey ẹ̀ fún. I don't know why he's mentioning my name alone.
Irọ́, gbogbo yín náà ló dárúkọ, gbogbo yín ló dárúkọ, ṣùgbọ́n èmi mọ̀ pé ìwọ ló ṣẹ̀.
Ó ti yé mi. Ẹ wò mọ́mì, èmi ò bínú sí Tómi mọ́. Àtìgbà tèmi ti kúrò ní team wọn yẹn, èmi ti bọ́ sí another team tó tún ju ti tiwọn lọ. Mo ti wà ní next level as number one player. Èmi ò ráyè, I'm living my life and I'm very fine.
Ṣáà pé nípa ọ̀rọ̀ scholarship tó ṣẹlẹ̀ ń jọ sí Europe tour yẹn, ẹ wà wá ti gbàgbé yẹn o. Kò tí àwọn ò tí ẹ rántí tó jọ yẹn mọ́. Bẹ́ẹ̀ ṣé wo Moses yìí, Moses ti gba visa America. Àwọn team tó máa play pẹ̀lú wọ́n ti ń retí ẹ̀ lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So ṣáà ní gbogbo yẹn ti kọjá o, àwọn òrántí yẹn mọ́ o. Èèyàn kókó ṣe àwa ló dẹ̀ ṣe anybody.
At any time.
That is it.
Mo ní máa dùn bàbá yìí o, ìyá mi abiyamọ.
Mọ́mì tó ní.
Jọ Moses, ṣàánú mi. Ṣàánú mi, ìyá mi.
Ẹ wọ bàbá yẹn gẹ́gẹ́ fún
Ṣàánú mi.
Kí ni gbogbo eléyìí? Madam, ẹ wọ ẹjẹ sọkọ fún yín. Ẹ lọ fi ní ayélujára. Ẹ tó máa jẹ gbì kò ní kú gbì. We don't talk about hatred, we talk about money.
Mama.
Yes, my dear.
Oh.
Kí wọ́n fẹ́ dẹ́dà kú dálẹ̀ bí ẹ jẹ́. My dear, go inside.
Mommy, that's my mom.
Mo ní máa dùn bàbá yìí o.
Ọ̀yà mú ọmọ ẹ jáde, mú ọmọ ẹ jáde, mi lọ́rọ̀ ẹ̀kúnnú lẹ́bi. Ọmọ ẹ jáde.
Mo ní máa dùn bàbá yìí o. Ṣàánú mi.
Àwọn èèyàn bá tiẹ̀ le gan tó bá ti wá ń jà àwọn tòbí kan ń ṣoògùn sí wọn. Ṣé mi ráyè ògbó yẹn ni? I'm talking about money, not that rubbish. Lẹ́yìn bá káàkiri, wọ́n ṣoògùn, ògùn kọ́, ògùn ni. Wọ́n.
Ah!
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ah! Ẹ ṣé.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọkọ wà báyìí náà. Ní sùúrù wọ, ṣáà ní sùúrù.
Ẹ pẹ̀lẹ́.
Ní sùúrù. Rọra.
Ah! Ah! Ẹ pẹ̀lẹ́ mummy. Ah! Ẹ rọra ẹ rọra.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Jẹ́ ẹgbẹ́ méjèèjì.
Ah! Ẹ máa inú ẹgbẹ́ mi gbélé ẹ̀kọ́ gbélé ẹ̀kọ́.
Síbò.
Eh.
Oya.
Ah!
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Shift díẹ̀, shift díẹ̀.
Ah!
Ṣé o lè shift láti ibí lọ sókè?
Ah! Ah!
Oya, oya.
Mummy, ẹ ní sùúrù, ẹ jẹ́ ṣe sókè díẹ̀.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ah!
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ah!
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ah! Ah! Ah!
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ah!
Pẹ̀lẹ́, oya, relax.
Ẹ pẹ̀lẹ́ mummy, ẹ pẹ̀lẹ́.
No, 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 it's okay.
Ah!
It's okay, my darling.
Ẹ jẹ́ adjust.
Ṣé o lè adjust? Oya. Ó ga o, pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé ma.
Sórí, ṣé o mọ̀ pé moment yìí ó jẹ́ kí n rántí ìgbà tó wà ní kékeré? I think you were just 7 tó kán lẹ́sẹ̀. Ṣé o rántí?
Mo rántí díẹ̀.
O rántí?
Mo rántí.
Ah, àmọ́ ara mi ti kọ̀ báyìí. Gbogbo wa pa ó ti dàgbà. Ah, agbára mi ò gbé. Ah, àdúpẹ́. Olúwatómi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, stop it. Jọ nítorí Ọlọ́run ò ní jẹ́ rọrùn ẹ̀kún o. Kí ló dé? Ah, ah, Tómi, o mọ̀ yí pé ikú tó fẹ́ pani tó ṣì ní fìlà ni. Ká máa dúpẹ́. O mọ̀ pé mi ẹ̀ gangan náà fẹ́ gbà. Tí ò bá jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò jí tí ò dojú àdúrà ti wà.
Ah! Jọ nítorí Ọlọ́run, má kì í mọ́. Ní gbogbo situation tí ẹ̀dá bá bá ara ẹ̀, kó máa dúpẹ́ ni o. Àwọn kan wà tó worse ju tiẹ̀ yìí lọ. Yà stop ẹ̀, ṣó ti gbọ́?
Mommy.
Yà stop ẹ̀. Ilé ọkọ mi.
Mummy, nǹkan tó ń pa mí lẹ́kún kọ́ nìyẹn.
Kí tún ni?
Wàhálà tí mo ń fún yín ṣe ti pọ̀ jù. Ti pọ̀ jù. Now, ẹ wò bí mo ṣe wà ń sìn. Mo fẹ́ lọ sí toilet. But ojú kan tì mí, mi ò mọ bí mo ṣe máa sọ fún yín. Ẹ wo gbogbo stress tí mo máa put yín through kẹ́ tó tó gbé mi padà sórí wheelchair.
Tómi, Tómi. Ṣó tán, ṣó tán, ṣé o ní ìyá méjì ni? Èmi nìyá ẹ̀. Ó mọ irú wàhálà tí mo ṣe látìgbà tó ti wà ní kékeré títí dìsìn. Kó sú mi. Ìwọ lágbélébùú mi máa gbé e. Kí ló mú mi tí mi ì gbé? Ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣó ti gbọ́? Tó bá ti ready, ká wá lọ. Àmọ́ kó tó dìgbà yẹn, àwọn àǹtí tí wọ́n wá ní àná yẹn, báwo ni tí wọ́n ṣe jẹ́?
Ṣé jáde sọ́lá?
Mi ò mọ ẹni tó jẹ́ nínú wọn, mi ò mọ orúkọ ẹ̀. Mo ṣá mọ̀ pé ẹnìkan wá lánàá, àwọn sísí kan wá lánàá.
Ṣebí first aid àwa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ṣé ìyàwó ẹ mọ̀?
Ah, wọ́n mọra wọn dáadáa náà.
Èmi ò fẹ́ wàhálà fún ẹ o.
Ojú kan làdá mi ni.
Mo ti ẹ̀ trust ẹ náà torí pé kí ni? Obìnrin méjì, wàhálà méjì ni.
Ah, Mummy, ṣé pẹ̀lú condition mi ni mo tún máa ṣe ránú?
Àbí o? It is well.
Thank you, mommy.
It is well. You are welcome, my dear. Hello, dear. Ṣé ti yá sí ṣé wà lọ́tọ̀ ní tìyẹn báyìí? Yeah.
Nǹkan ẹyọ kan ló lack nínú ayé.
Kí ni nǹkan náà?
Love.
Love.
Ká ní pé ìfẹ́ wà nínú ayé ni, o ò ní sí lórí wheelchair. Ṣebí èèyàn kan ló hate ẹ for no apparent reason tó sa oògùn sí ẹ tó fi wà lórí wheelchair. Ká ní pé love wà nínú ayé ni, kò máa ní sí wàhálà everywhere. Àwa wà peaceful. You get my point?
Love. Love. You're right. You're very correct. That is the only thing we lack in this world.
Tómi, tí n bá sọ story ilé ayé mi fún ẹ, wọ́n máa tún dúpẹ́ tiẹ̀.
Tell me the story.
No, not today. Tó bá dijọ́ mi.
I want it now. You already know my own story.
Ṣé o mọ reason tí mi ṣe kí n jẹ́ kó tẹ̀lé mi wọlé mi?
Why?
Because afọ́jú ni bàbá tó bí mi lọ́mọ.
What? Tell her. Àti báwo nìyẹn?
Wọ́n ní age 9 ló ti ṣẹlẹ̀.
Oh my! Oh! 9. Oh my. Oh my. Wait. Does it mean he doesn't know what you look like?
No, he doesn't. Bàbá Tó bí mi lọ́mọ rí mi rí. Nínú story tí wọ́n sọ fún mi, wọ́n ní ìgbà tí wọ́n ń gbé wọn káàkiri ni wọ́n sọ wípé ó ní ọwọ́ ayé nínú. Tómi, ẹ̀ṣẹ̀ wo ni ọmọ 9 years old ṣẹ̀ tí wọ́n fi gba ojú lọ́wọ́ ẹ̀? Why?
Jade, it's okay, it's fine. Má ké mọ́. Stop crying.
Ìtìjú yẹn ní mi ṣe kí n jẹ́ kó tẹ̀lé mi wọlé.
It's okay.
Tell me why? Why are we killing? Why are we hating? What for? Àwọn èèyàn ti gbàgbé wípé àwáyé má lọ sí. Tómi, ẹ̀ṣẹ̀ wo ló ṣe wọ́n? Kí ló ṣe? Kí ni bàbá mi ṣe? Kí ọmọ 9 years old ṣe?
Jade, it's okay, it's fine. Má ké mọ́. Ìwọ náà ló sọ lẹ́ẹ̀kan yẹn. Love is all we need. It's okay.
I'm okay. Ó ní ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ tí mi ò sọ̀tọ̀ fún ẹ.
Ọ̀rọ̀ wo ni?
Ó mọ case èmi àti Moses. Èmi ni mo ní kó withdraw case yẹn.
Why?
Because I chose to give out love. I don't hate. I don't fight. Nǹkan tí mo ṣe fún Moses, mo kàn fẹ́ fi teach him lesson ni pé sexual harassment is an offence. Nítorí ẹ̀ ni mo ṣe ní káwọn ọlọ́pàá kó arrest ẹ̀. Ìgbà tí mo dẹ̀ ti achieve nǹkan tí mo fẹ́ achieve, mo ní kó release ẹ̀.
Everybody dẹ́n rò pé màmá ẹ̀ ló dá case yẹn nù.
No, it was me.
Kí ló dé tó fi kúrò nínú team?
There's one thing about me. Ibi tí n bá ti wà comfortable, mi ń dúró síbẹ̀. Tí bá wà nínú team yìí, tí Moses bá ń rí mi, á máa hate me and I don't need that. Nítorí ẹ̀ ni mo ṣe kúrò.
But èmi fẹ́ ń bẹ̀.
That wasn't enough at that time. It wasn't.
Well, at least I have you now here to myself.
Jẹ́ kí Arinola mú ẹ.
She knows you come here often.
Ah, kò lè sọ̀rọ̀.
Sure.
Ṣé o trust ẹ tó yẹ ni?
She trusts me, of course.
And do you trust yourself?
To some extent. I know what you're thinking.
What am I thinking?
Oh, Jade, I need to use the convenience.
Toilet. Okay. Yeah, take my beer now.
Sure.
You're welcome.
Thank you.
You're welcome.
Ẹ wò, wọ́n ní bí nǹkan téèyàn bá ń jẹ tó bá ti tán, nǹkan téèyàn ò kí ń jẹ òun lọ́pọ́n máa ń sún kàn. Ọlọ́run wa ní jẹ́ kí àwọn ayé fi ire wa wọ́n fi ṣàpínlẹ̀.
Àmín o, àmín.
Àti ẹ bá Àrínọlá sọ̀rọ̀, ẹ bá Àrínọlá sọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ló délé Àrínọlá, a lè rí òótọ́ ọ̀rọ̀ ká má bẹ́ẹ̀ sọ. Nǹkan táàbúrò ẹ̀ ń bẹ́ẹ̀ sọ kó gbọ́ sí lẹ́nu àti nǹkan tí gbogbo wa ń bẹ́ẹ̀ sọ Kó gbọ́ sí wa lẹ́nu.
Àǹtí mi, kí ló ń sọ, kí ló ń ṣẹlẹ̀ kò yá Peter?
Ẹ àárín ọ̀rọ̀ tó mi ni à ń sọ. Má pretend bíi pé nǹkan tá à ń sọ ò yé ẹ. Ọ̀rọ̀ tó mi là ń sọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé wò ṣe fi bọ́ èyí lẹ̀? Fi bọ́ èyí lẹ̀. Ọ̀rẹ́ mi ni tó mi, mi ò dẹ̀ hate ẹ̀. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ mi nìwọ, mi ò dẹ̀ lè la ojú mi lẹ̀ báyìí kíta lùbọ́ kó wọ̀. Kí ló dé? Gbogbo wa la mọ̀ pé tómi ò lè rìn mọ́, tómi ò lè rìn mọ́, arọ ni. Kò tó wá ń ṣe pé accident ni, ká nípa accident ni a máa wò pé ìgbà sì lè yí padà. Àwọn ayé ló gbà á, àwọn ayé ló ń ṣe tómi. Gbogbo wa la mọ̀ nínú team àǹtí, gbogbo wa la mọ̀ nínú team pé àwọn ayé ló ń ṣe, àwọn ayé ló ń ṣe tómi, kò ń ṣe pọ́rọ̀ wọn ni wọ́n pé àmọ́ ó dẹ̀ ní láíláí òun ni òun ló fẹ́ fẹ́, òun ló fẹ́ fẹ́. Tabá dẹ̀ wí, tabá sọ̀rọ̀, tabá sọ bọ̀ wà ní relationship 5 years, relationship 5 years, relationship 10 years ń fọ́, marriage 20 years ń fọ́. Kò sí nǹkan tí a ti rí rí. Kí ló dé? Kí ló le tó yẹn? Scholarship tó gbà, scholarship tí bọ́ yẹn, èmi tí ẹ̀ mọ bọ́ yẹn, sórí bọ́ yẹn bóyá wà yẹn wò ó kàn pretend ni, pretender lásán ni. Èmi mọ̀ ṣó yẹ sórí scholarship tán fún yẹn, ká ní kó tiẹ̀ lọ, tó bá make ẹ̀ tó lọ, tó dèèyàn ńlá, tó ń play fún Man U tàbí ń play fún Real Madrid tàbí Barcelona, tó bá dé kò lè mọ̀ ẹ́. Ṣó fẹ́ para ẹni? Ṣó fẹ́ para ẹni? Ṣó fẹ́ lọ kó sókun ni?
Àrínọlá, òtítọ́ ọ̀rọ̀ làbúrò ẹ̀ ń bẹ́ẹ̀ sọ yìí o. À ń ṣọ̀rẹ́ òròkà yọ̀ bó pẹ́ títí èrò máa re ilé ẹ̀ o. Ayé tó ń wo yẹn, wọ́n ń bá aládánwò ṣe o. Tí nǹkan mi bá wà ńbẹ̀, kò jẹ́ ká mọ̀ ọ́n sìn ín. Kò jẹ́ ká mọ̀ tí nǹkan mi bá wà ńbẹ̀.
Ẹ wo àǹtí, bí nǹkan mi bá wà ń bẹ máa tù àárín, bí nǹkan mi wà ń bẹ máa tù, máa ṣe wèrè fún bẹ́ẹ̀ lórí wíṣẹ́, máa ṣe wèrè fún, máa tún kanlẹ̀ fún ní. Kí ló dé gan? Ah ah, ẹ káwọn yẹn máa wá bí náà, jẹ́ kó máa gbé mọ́tò ńlá. You are beautiful, my sister, you are beautiful. Ó ń ṣe ènìyàn kan téèyàn kan kan máa gbá síbi kan náà. Jẹ́ káwọn yẹn máa gbé mọ́tò ńlá ńlá wá, jẹ́ kó máa wá dà wá láàmú ládùúgbò yìí, jẹ́ kí n máa lọ sí géètì fún wọn, jẹ́ kó máa wá ẹ. Ẹ wọ ẹja nígbà gbogbo ti gbọ́.
Ó ti gbọ́, ó ti gbọ́, òun náà ń gbọ́ bá ṣe ń sọ yìí.
Kẹlẹ pé kò sọ̀rọ̀, ẹ bá pọ̀rọ̀ tí o ti gbọ́ nìjẹ́ mọ̀ pé àlè ká mọ́kànnà á máa tá a bá ṣe ń sọ àlè àlẹ́nu tó ẹja nígbà gbogbo ti gbọ́.
Bẹ́ẹ̀ni, òtítọ́ ọ̀rọ̀ làbúrò ẹ̀ sọ fún ẹ.
Ìwọ náà wò ó. Ó ti pẹ́ tó ti fọwọ́ kàn mí last. And you know I can never cheat on you, Tomi.
It's not my fault.
So, it's my fault, right?
I know, but mo bẹ̀ ni má fi mí sílẹ̀.
How would you feel tó bá gbọ́ pé mò ń ṣàgbèrè níta? Eh?
Ariola, please. Don't leave me now. Jọ̀ọ́, torí Ọlọ́run. Jọ̀ọ́.
I can't do this anymore. Tomi, I can't do this anymore. I gave you 2 years of my life, 2 faithful years.
I know, Ari, please, you can't leave me now. I'll die. I love you, Ari. I can't do anything without you.
I love you. I do. But honey, at times, love is not enough.
Ari, please, I'll be fine. Don't do your love.
I can't.
Ariola, Ariola, no, Ariola, Ariola, no! Ariola! Ah! Ah, Ariola!
She's right about that. At times, love is never enough.
She was my first love.
Yes, she told me.
We've been together for 5 years.
Wow.
5 beautiful years. It was through her I met Moses and Peter.
Yeah. So, òun ló introduce ẹ sí EFC Club.
Yes. She knew how passionate I am about football. Can you please help me talk to her?
Tommy, wọ́n náà mọ̀ pé Arinola ò like me. She can't stand me a bit. You know.
Oh, sorry. Should I get you another shirt?
You don't learn, do you?
How do you mean?
Tommy, Ṣé ìwọ ẹ kó tún máa fún yàn ní aṣọ ara ẹ̀?
You won't hurt me, would you?
You tell me, say make I no worry, that everything's gonna be okay. You are the father to the fatherless, the miracle working God. You make the blind man to see, you made the crippled man to walk. You are the lily of Galilee. You make it possible, possible.
Why didn't you pick your call? Or is it your boyfriend?
No. Get up.
What?
I said get up.
I can't.
Why can't you?
It's impossible.
That is it. Àwọn méjì tó ń ṣe nìyẹn.
Àwọn méjì tó ń ṣe mí. Àwọn wo? Sọ fún mi, àwọn wo ni?
Mr. I can't. And Mrs. Impossible.
Jade, you can be so funny. Come on.
Tomilola, you are gonna work. Now get up.
Jade, it's not possible. It's not, and you know it yourself. Wọ́n ti gba ẹsẹ̀ lọ́wọ́ mi, mi ò lè rìn. I can.
Please, I don't want to hear that. I don't want to hear the word impossible. You are gonna work today.
Jáde, má ṣe mí léṣe. Jáde, jáde, má ṣe mí léṣe. Jáde, go! Jáde, jáde fún mi. Ah! Jáde! Jáde, jáde, what are you trying to do? Jáde, what are you doing? You're hurting me! Ah! Ah! Jáde, jáde! Ah! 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 Stop! Stop! Ah! Jáde, jáde, jáde! Ah!
It's okay.
Ah! Jáde! Ó ṣe mí léṣe.
I'm sorry.
Ah! Ah! Ah!
It's okay. It's okay.
Jáde!
Hold me.
Ah! Jáde. Jáde. Jáde.
Tommy, get up! Get up!
I can't.
You can.
I can't.
Yes, you can.
Ah, wait, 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 wait.
Tómi rìn. Tómi.
Mommy! Yeah, I can't walk! Bẹ́ẹ̀ni mo ti, I can't walk. I can't walk.
Tómi. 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 Tómi.
Mommy! Mommy! Mommy!
Beckham. Beckham.
Ah, Peter.
Beckham.
Peter. Piroro. Is that you?
Na me o. Pàdí mi, kí ló ṣẹlẹ̀?
Wo, stress ìlú yìí ló pọ̀ níjàre. Òun náà ni mo ṣe ní pé kí n jókòó sí bíbá yìí díẹ̀.
Ṣeun, Ṣeun, ìgbà wo ló dẹni tó ń fa sìgá?
Sìgá? Ah, irọ́ o, Ọlọ́run ní jẹ́ kí n fa sìgá láyé mi, egbò lélẹ́yìí.
Ṣeun, ó ń fagbó.
Ọ̀rẹ́.
Ṣeun, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó rí báyìí? Ìgbà wo ló dé?
Wọ́n deport mi ní jàre, mi ò ní parọ́ fún ẹ.
Wọ́n deport ẹ kẹ̀?
Bí èyí ẹ̀ ìgò kò tí pẹ́.
Bó mo rò pé scholarship ló fi lọ ni, kí ló dé? Kí ló tún fa ọ̀rọ̀ deportation?
Ah, bí ẹni pé wọ́n kàn kó ẹran ìkórìíra sí mi lára ni. Àti pé àwọn ìlú yẹn racist ni wọ́n. Wọ́n kàn wá ẹ̀ṣẹ̀ kan kẹ́ṣẹ̀ kan, wọ́n kàn kó sí mi lẹ́sẹ̀. Wọ́n ṣe deport mi nìyẹn o.
Aláò, ó ga o. So over a year ló ti wà ń lu yìí, ó dẹ̀ yọjú sẹ́nì kankan, ó tún wá sí wedding Tómi.
Tómi?
Ẹ náà.
Ṣó ṣe wedding bẹ́ẹ̀ ni?
Ah, Tómi ò ṣe wedding bẹ́ẹ̀ o.
Tómi ṣe wedding gan, ó ṣe wedding, ó lárinrin. Tómi ti rìn.
Ó ti rìn.
Ah, Tómi ti rìn. Ah, in fact, kí lorúkọ gẹ́ first aid?
Jáde Ṣọláńkẹ́.
Jádesọ́lá, Jádesọ́lá ló fẹ́. Jádesọ́lá ló fẹ́ o. Wedding wọn lárinrin gan ni tí wọ́n fà á adébẹ̀.
Àǹtí Àrínọlá wa ń kọ́?
Àwọn náà ṣe wedding. Àwọn náà ṣe wedding. Ó kọ́ ìpẹ́lẹ̀ ilé ọkọ ẹlẹ́kẹrin ló àwọn wà báyìí. Àwọn lórí ọkọ gan wọ́n ń ṣèǹjẹ ẹni. Wọ́n ṣe wedding ṣàtìkà jẹ́ ká kàn filẹ̀ bẹ̀. Àwọn náà ṣe wedding, ó dẹ̀ lárinrin.
Tómi náà wà ń kọ́ báyìí?
Tómi is a big boy o, big boy ni Tómi ń sìn o. Pàdé, má jẹ́ kí n parọ́ fún yín gbà nǹkan tí mo gbọ́ ń pa ẹ̀ last ni pé wọ́n ti sign ẹ̀ gan, wọ́n ti sign ẹ̀ sí Man U.
Man what?
Manchester United. Ṣeun, ó tún bẹ́ẹ̀ náà sí. Ṣeun, ní sùúrù.
Man United.
Ọ̀ boy yẹn ti di big boy.
No, Manchester United àbí? Ah, Man United.
Ṣé wọn mọ̀ sí ẹ̀ ń kọ́?
Ẹ kò sí. Àwọn dà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, Ṣeun, Ṣeun wá.
Ṣé kó wọn sápò ni? Ní sùúrù, ní sùúrù. Àwọn dà. Àwọn dà, mo ló gbé wọn sí.
Ẹ ta ni? A ní kò Ṣeun, ní sùúrù, gbókùtà lẹ̀, kí ló ṣe báyìí? A ní mọ̀ sí ẹ ni mò ń béèrè, mọ̀ sí ẹ ń kọ́.
Mo ti ń wá wọn náà.
Òun wá wọn.
Mo fẹ́ pa wọn ni. Àbò kó wọn sápò ni.
Kí ló ṣe ní?
O ti kó wọn sápò.
Mo ṣe máa kó mọ́mí ẹ̀ sápò, kí ló ṣe tó ṣe báyìí náà?
Kó wọn síta.
Ṣeun, òun wá mọ̀ sí ẹ nínú àpò mi.
Mo wá wọn gidi ni o. Tí n bá rí màámi, mo máa pa wọ́n ni. Man United. Ẹgbẹ́ Chelsea kọ́ nìyẹn wa. Irọ́ o, àwọn àti Barca wọ́n jọ kó wọn pọ̀ ni.
O tún bẹ́ẹ̀ náà sí. Ṣeun, ó ga o.
Man United.
Ṣeun, ẹ kí ẹ dúró náà, kí ló wá ṣe ń bí? Ṣàdúgbò yìí ló ń gbé ni?
Irọ́, mo kàn wá pass the night ń bí ni.
Ó wá pass night níbo? Ó wá pass night ní uncompleted building. Ilé tán tí kọ́ tán yìí ló wá pass night.
Wọn ti kọ́lé ìtàn, ojú ẹ̀ fọ́ ni. Báwo ló ṣe máa náà ti kọ́lé ìtàn? Apartment mi lélẹ́yìí. Ibi táwọn ẹ̀fọn yẹn máa ń dúró sí nìyẹn, tó bá ti dé náà máa ń kí mi lálẹ́.
Ṣeun, ẹ ok, Ṣeun, ó mọ nǹkan, jẹ́ ká máa lọ, jẹ́ ká lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ sẹ́.
Níbo? Ó fẹ́ mú mi kúrò nílé mi ni. Irọ́, irọ́, mi ò lọ ẹni, mi ò lọ ibi kankan, mi ò lọ ibi kankan, èmi ò lọ ibi kankan. Bó ló fẹ́ mú mi lọ? Ṣé o fẹ́ fún mi lọ? O fẹ́ mú mi lọ Man U ni?
Má ṣe ṣé Man U ló fẹ́ lọ? Ó yá, já lọ.
Irọ́, mi ò lọ Man U.
Ibo ló fẹ́ lọ?
Chelsea, Chelsea.
Chelsea, ó yá, já lọ, já lọ.
Irọ́, irọ́. Irọ́ sẹ́ẹ̀.
A ní jẹ́ mú ẹ lọ Man U.
Àní mi ò máa gé ẹ jẹ o.
Ẹ
Máa gé ẹ jẹ o. Man U.
ok, kò sí wàhálà. Ṣáà àdúgbò yìí bí ló ṣáà ń gbé? Ṣáàdúgbò yìí ló ń gbé? Kò sí wàhálà, èmi máa yọjú sí ẹ lọ́la tójú bá ti tílẹ̀ bá ti mọ́.
Manchester United.
Ṣeun, ó tún bẹnu sí. Ṣe Ṣeun.
Peter. Ah! So òun parọ́ fún mi ni. Ìwọ ni Moses. Àbí ìwọ ni Tómi? Àní má ah! Mo gbé. Àbí mo ń ṣe ìrànràn ni? Irọ́, irọ́. Manchester. Manchester. Ah! Manchester United. Tí n bá rí mọ̀mísí mi máa pa wọ́n.
Yes, uncle, uncle, uncle. Àṣeun, báwo ni? Wọn sí àǹtí mi ò sí ara mi. Ṣé kò sí?
Uncle, àwọn scouts wọ́n wá sí training wa. Wọ́n fẹ́ wá fún kànú wa ní scholarship lọ sí football academy ní Europe. Wọ́n ti wá shortlist àwa méjì. Nínú àwọn méjì yẹn, èèyàn kan náà máa mú.
Congratulations. Ìwọ àti ta ni?
Èmi àti Tómi ni wọ́n shortlist.
Tómi ọ̀rẹ́ ẹ̀yìn.
Bẹ́ẹ̀.
Alágbára Ọlọ́run, ìwọ náà máa mú. Lágbára ìwọ náà máa mú. Bọ̀ jẹ́ kí n wá advice ẹ̀ jókòó. Jẹ́ kí n gba ìmọ̀ràn. Gbogbo nǹkan láyé, àdúrà ni. Àdúrà gan-an ló débẹ̀ tó fi píkẹ́ méjèèjì. Bẹ́ẹ̀ tí wọ́n bá tẹ̀rẹ̀ má dùà, ìwọ náà máa mú. Bẹ́ẹ̀ tó bá kú díẹ̀ káàtó, kí n gbà bẹ́ẹ̀ ni o, má sáré kọjá kádàrá o. Bẹ́ẹ̀ èmi náà, nǹkan tí n bá lè ṣe as bí ẹ̀gbọ́n, máa make sure pé yes, èmi náà gbàdúrà. Àdúrà ni, èmi náà sọ fún mi tèmi, àwọn nǹkan kan tó náà bá lè ṣe, nípa àdúrà ni wọ́n ṣe, bó jẹ́ àwẹ̀ náà ni wọ́n ṣe.
Mummy, wàhálà ti ṣẹlẹ̀ o, wàhálà ti ṣẹlẹ̀, wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ rántí àwọn scouts tí mo sọ pé wọ́n fẹ́ wá mú wa lọ sílùú òyìnbó tó ń mímì àti Tómi. Tómi náà mú o.
Tómi.
Bẹ́ẹ̀.
Wọn ò mú wọ Tómi náà mú.
Tómi náà mú. Mo dẹ̀ mú ẹ dẹ̀ ní kí n máa gbàdúrà, mo dẹ̀ ń gbà, mo ń gbà, ẹni kí n gbà wẹ̀, mo ń gbà, mú mi à.
Àjọ ń gbà náà ni. Àdúrà wa máa gbà. Wo fi ọkàn ẹ balẹ̀. Ṣéun, fọkàn ẹ balẹ̀.
Mummy, ẹ wo, ojú ò gbọdọ̀ tì mí o, ojú ò gbọdọ̀ tì mí o.
Ojú ò gbọ́dọ̀ jọ tì wá ní. Tómi wò náà máa mú wọlé lọ, lọ pààrọ̀ aṣọ, lọ bomi sára.
Ojú ò gbọdọ̀ tì mí. Mummy, ojú ò gbọdọ̀ tì mí o, ojú ò gbọdọ̀ tì mí o.
Wọlé lọ, Tómi ni wọ́n mú. Tómi. Kò jọ ìwọ ọmọ tèmi náà máa mú. Mi ní dúró wò.
Ah, èèwọ̀ òrìṣà. Ah, tó bá ti bá mi ra aṣọ àgbọ̀n ọmọ yẹn wá, wò ó, aṣọ àgbọ̀n yẹn òun la máa parí iṣẹ́ yẹn sí, ó ti tán.
Màá sọ fún Ṣeun, màá sọ fún ọmọ ẹ̀, á mọ bó ṣe máa wà.
Tá bá ti rí aṣọ tọmọ yẹn láàgùn sí, ọmọ rẹ ló máa lọ.
Ọmọ mi ló máa lọ lóyìnbó. Ṣé àmì o, àmì o, àmì o, lágbára Ọlọ́run. Wò ó, má jẹ́ kójú tì mí ọ̀rẹ́ mi.
Ojú ò lè tì wá.
Torí tójú bá ti tì mí, ó jọ tì wá ní o.
La wà fún, la wà fún.
Ojú tì ẹni tì wá lágbára
Ojú ò lè tì wá, ọmọ yẹn ló máa lọ. Ọmọ yẹn ló máa lọ.
Ọlọ́run.
No, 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 no. Ah, láyé láyé. No, I can't at all. Over my dead body. Ilésanmí tẹ̀ ń wò yìí, ó dùn ju òye lọ.
Ilésanmi is tantamount to being a weakling boy.
Àwọn parents mi gan wọn ò lè gbà, wọn ò lè gbà láyé láyé.
Ṣé o fẹ́ kí wọ́n gbé glory yẹn fún àwọn rival teams ni? Àbó mọ̀ pé great opportunity lè máa jẹ́ fún Ìjìká FC, and it will further open more doors which will benefit you and I.
I know, I know, I know. But Kochi, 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 mo sorry, mi ò lè ṣe, I can't do it. Ṣe rí ẹ̀mí mi, ó wà important ju scholarship lọ o. In fact, I can't do it. I'm sorry. I can't. Ah, no, no, no. Jésù ní jẹ́ kí n gba ìbùkún oníbùkún. No, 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 no. I'm sorry, coach.
Yes. Let me meet your parents. Let me just meet them, Seun.
Kochi.
Please.
Okay, I accept.
Yes! Now you're the man. That's when you're the man. It is well.
Kochi. Mami. Mami.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Mami. Mami.
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ ti dáhùn.
Iṣẹ́ ti dáhùn. Èwo ni iṣẹ́ ti dáhùn?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni ìtumọ̀ yẹn?
Kochi. Wọ́n wá bá mi ń sìn. Wọ́n ní pé mi ni wọ́n fẹ́ fún ní scholarship yẹn. Kódà wọ́n tún fi ń bẹ̀ mí gan pàápàá.
Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ ìwọ ni?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó di dandan, bó ṣe yẹ kó rí nìyẹn. Ó mọ̀ wípé nígbà tó sọ fún mi wípé Tómi ni wọ́n fún, mo kàn wò pé Tómi, Tómi, wọ́n ṣe láti fún Tómi pẹ̀lú àdúrà àti àwẹ̀ tí mò ń gbà. Á jẹ́ pé àdúrà ò fẹ́ ràn mọ́ ni, kémi náà kì í ṣe kíni, kí n tètè dọ́gbọ́n sí i. Mo fọgbọ́n sí i ni. Ọ̀rẹ́ mi Ìyá Bọ́sẹ̀, mo gbẹ̀rí ẹ̀jẹ̀, kì í bà tí kì í ṣe é tì ni.
Mami.
Ẹ́.
Ibà.
Ìbá jẹ, ìbá ṣẹ. Wo, kò sí tó bọ̀ lókè tílé ògbà. Mo mọ̀ wípé aṣọ ẹ̀ tó làágùn sí tó mú wá, òun làwa fi parí iṣẹ́ fún. Gbogbo iṣẹ́ tóun bá ń fi ọjọ́ ayé ẹ̀ ṣe tó ń làágùn gbọ̀ngbọ̀n, ìwọ ló máa máa jẹ́ ẹ̀. Ó di dandan. Iṣẹ́ tí ọjọ́ bá ṣe, ọ̀sẹ̀ ló ń kéré ẹ̀. Iṣẹ́ tí ọ̀sẹ̀ bá ṣe, oṣù ló ń kéré ẹ̀.
Mami, gbogbo iṣẹ́ tí oṣù bá wá ń ṣe ńkọ́?
Ẹ́. Ọdún ló máa kéré ẹ̀.
Ilé ìtọ́dún bá wá ń ṣe náà ńkọ́?
Tọdún ń ṣe.
Àwa la máa kéré ẹ̀ mọ́.
Àwọn tó bá ọkọ mi, ó ti já sí jù. Wá gbọ́ o, gbogbo aṣọ tó bá ń wọ̀, má yà á yàn, má fún yàn kankan láṣọ ẹ̀. Ṣó mọ̀ pé kò sí bó ṣe lè wọ̀ tó ní làágùn sí? Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ o, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ o. O ti gbọ́ ohun tí mo sọ fún ẹ.
Mo ti gbọ́.
O bá lọ ìlú òyìnbó, má yọ òyìnbó láṣọ ẹ o, má yà wọn o.
Màámi, máa tọ́jú yín ṣá.
Ó di dandan, ẹni bá ṣe, ó di dandan kó jẹ, ó di dandan kó jẹ ìgbà.
Tí n bá rí màámi, máa pa wọ́n. Manchester United.